Kí wọ́n máa wà, kí wọ́n máa kó máa bully èèyàn indirectly, kó wọ́n máa pretend afterwards. Who does that? Ṣé kò bí Mohbad àbí kò bully Wùmí? O sọ gbogbo, o sọ pé Prime Boy sọ báyìí báyìí fún ẹ. You interview that many people, you sold stupid stories to people. O dẹ̀ pé ẹni bloody lawyer.
Òun ló disappoint mi gbogbo àwọn tó jáde, òun ló disappoint mi.
Tí ẹ ló dùn mí jù.
Ah!
Tí ẹ ló dùn mí jù.
Kò yẹ kó jó òun náà máa bá mi.
Bàbá ti bẹ̀rẹ̀ yẹn. Ṣe nígbà tí case kọ́kọ́ bẹ̀rẹ̀, mo máa sọ pé ńgbà yẹn à, ẹ má point fingers o. Pàtó wá jáde inú bí mi, mo wá fún straight. Mo ṣàfẹ́ bọ̀ wá fún èmi wá fún straight ni pé ayé ẹ̀ máa bàjẹ́, you are a bloody liar, man. Pé kí ni gbogbo eléyìí? Ìkànnì ẹ̀ mẹ́n. O ṣàfẹ́ wá fún o. O ṣàfẹ́ máa sọ pé ẹ ṣàfi sister mi lẹ̀ ṣá lórí sister òṣì. Mo ti ráyè. Mo ètì kà láyé mi. Kí lẹ́rù bí Àbíkẹ́ òṣèré lọ láti kò títí dé tẹ́ pé ó kàn gallivant up and down ni. Kò tó bá bú èbú, kò ní wọn lè dá mọ̀. Case yìí, Wunmi, case Wunmi yìí, I'm going to stand there till the end. We on Temi Flower, we are going to stand with her till the end. Ojú máa ti gbogbo wọn. Gbogbo wọn.
Ẹ ṣe mọ̀ pé nísìtẹ̀ ṣe mọ̀ pé tó fìtì Yèyé Kúdú náà ní Esabod ni. Ìyẹn mọ bí tó ti máa ń lè follow.
Ṣé mọ̀ pé ó máa ń fẹ́ gbé, ó fẹ́ dọ́wọ́ gbé sábọ̀dù kí ẹ má bàa wá fún sáré update.
Òun ni ẹ sá máa sáré sí gbogbo àṣírí ẹ̀.
Wọ́n ọba tó máa sọ, ó ní ọmọ ewé náà comment o, ó ní Temi's platform ló ń bú òun. Ṣe pé lórí burúkú ni? Ẹni ní sí Temi's platform tí yóò bá bu látọ̀dọ̀ á ní Temi's platform ni. Kí ló dé tí president ṣe wá fún tó wá fún tó wá fún ni?
Ah, ìyá ẹ̀ máa sáré fún ní gbogbo lóòdà, gbogbo ìrìn ẹ̀, gbogbo ẹ̀ tó kò ń fẹ́ kọjá ìyá yẹn. Ìjọ tí ìyá máa wá fún Bukky gan, mo sọ pé Bukky ò mọ̀ pé ìyá máa wá.
Wọ́n ń gbé wọn mọ́ra ni, kò bá wọn wá fóun ni. But ẹ sọ tó tọ́ fún yín, ẹ yẹ sọ ọkọ fún yín.
Ìyá yẹn ní ìyá yẹn ní òun ṣàbíamọ.
Ṣẹ́rí nǹkan tí jokes apart, nǹkan tó Esabod ṣe ní lálẹ́ ẹjọ́ yẹn, it went a long way. Àwọn ayé gbọ́, ẹ mọ ibi àṣọ wà ń bẹ̀ ẹjọ́ náà ni. Ah, àwọn wà ń bẹ̀ o, àkọ́ wá sókè ní a rí àwọ̀ pé bẹ́ẹ̀ ni mo sọ pé ìyá Esabod bá mi fún wọn jẹ, fún wọn jẹ.
Wọn náà yẹn wọn ò fẹ́ kí ìyá yẹn dá sí. Wọn ò fẹ́ kí ìyá yẹn dá sí. Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn, wọn ò fẹ́ kó dá sí. Wọn ò fẹ́ kí ìyá yẹn dá sí. Òun náà ṣe ń fọgbọ́n sọ pé even gan màmá gan máa ṣe kí òun náà ṣe ń fọgbọ́n, wọn ò fẹ́ kí ìyá yẹn kàn mọ̀ pé tí ìyá yẹn náà bá dá sí, it will go a very long way.
No, that thing went. Ṣé nígbà tó bẹ̀rẹ̀ sí ń play gbogbo voice notes bíi tí gbogbo fídíò Comfy tó ti ń ṣépè fún ọ̀tá ìyá mi yẹn? Didn't you notice that people started coming for Comfy now? Wọn kò sẹ́ni gbọ́dọ̀ má dá Comfy lóhùn tẹ́lẹ̀ tẹ́lẹ̀. Kò sẹ́ni gbọ́dọ̀ má dá lóhùn, máa wò bí pé wèrè ni.
Yeah, you are right. You are right, Fọláṣadé. Mama hate it.
Wọ́n máa wò pé wèrè ni.
Bí sísá ìṣe àwọn pé mama hate kankan, mama hate gang fighting. Kí gbogbo èèyàn ṣùgbọ́n ẹyọ kan, mama hate ẹ̀. Mama lè má like ẹni yẹn.
Ṣé mọ̀ pé let me say something. Sorry, initially, dọ́kọ̀ tí màmá jáde tó sọ pé ẹ tó bá mú mi, tó bá mú kinní kan kinní kan, n bá ṣe update pé òun ní bipolar, wọ́n tún dé o. Inú kọ́kọ́ bí mi. But when I now come to think about it, she was trying to be diplomatic. Ṣé o pé mental health nurse lèmi? Mo wá ṣà láti think about it pé ó fún àwọn diplomatic pé ẹ mú àwọn méjèèjì, ẹ bá mú oko ìjò sí, tẹ figi sí, tẹ fi kíkọ kìnìkan kan, ẹ mú Wùmí, ó mọ̀ pa ẹ̀. Mo wá jókòó máa rò pé nǹkan tó ń tà sọ ni pé Wùmí mọ so much, a lot, pé kẹ́ mú dání á sọ̀rọ̀, which they want Wunmi to come and say it is Naira Marley. But it is not in Wunmi's place to be telling the public. She has to tell the police and people that need to know, not the public. Ṣé fẹ́ kọ́ lọ pa Wùmí kékeré ni? Kó a máa rojọ́ fún yín. So it took me time to think about it deeply. That ah, nǹkan tí màmá yìí mean lélẹ̀. Ah, nǹkan tí màmá ṣe ń jẹ́ yẹn, ó go a long way, á jẹ́ ń parọ́ fún yín. Kọfí náà wá jáde, ó bẹ̀rẹ̀ sí ń gbé gàrí àtẹ̀pà jáde, àbí kí ló gbé gàrí àti kúkúrú, kí ló gbé jáde àti wọ́n gbé gàrí jáde, ó mu gàrí. Josie, you have to defend us. Josie wo ló fẹ́ defend yín? Ọ̀ bídà. Ẹjọ́ jáde kó wá sọ. Wọ́n ti kó sí wàhálà ni.
Àǹtí Mosun, ẹ káàárọ̀. Àǹtí Mosun of God, ẹ káàárọ̀. Ṣé wà?
Bẹ́lẹ̀ tí láǹtí mo sùn.
Kí ló dé sẹ́yìn nìkan ni sister tí mo ní lórí TikTok ni?
Ṣé kébì ó ṣe máa ń dákú dájí báyìí? Wọ́n ló ti dá, ṣé o ti dákẹ́ tẹ́lẹ̀ tó tún yìí jí?
Kí ló ṣẹlẹ̀? Kí ló tẹ̀ jealous? I have a lot of sisters on TikTok.
Ah, Kọfí ó máa gbé ẹ wàhálà ìwọ ó máa gbé ẹ.
Kí ló ṣe ìwà yìí jealous? Wọ́n tẹ̀ gbọ́dọ̀ gbé kan nǹkan tí ò fọmọ yẹn ṣe láyé yìí.
Láì Confirm ni mo fi sọ.
Ayayaya.
Ṣé ní títẹ̀ ló worst? Ṣé ní arífákọ̀ sọ̀rọ̀ níwọ̀nba ni? Ṣé ní kọfí ló worst?
Ah,
Ó sọ̀rọ̀ o, ó máa sọ̀rọ̀.
And bó ṣe wà yẹn, Ibi tí wàhálà sí, ibi tí law ti burú jù ní Germany. When they are going to come for her, ah, Comfy, na me dey talk am, wọn kò ti ó ti ṣe ṣọ́ọ̀fù mi rí. Tí mo sọ fún ẹ pé fún mi ládírẹ́sì tó bá rí mi Germany next 4 days, pè mí lọ́mọ àlè. O ò ṣe o tá mi lóhùn mọ́ náà. But I dey tell you, they go carry you. Go Naija go report yourself.
Ẹ mọ̀ pé Kọfí náà mọ nǹkan tó ń ṣe. Kọfí náà mọ̀, ẹ mọ̀ pé kí ni orúkọ gẹ̀ yìí, Kwame sọ fún pé jáde fún mi, ṣe é pé kò jáde fún Kwame kò jọ wà ń bẹ́ẹ̀ ló mọ̀ pé yẹn máa wá.
Kwame sọ pé nílò Germany wọn ò allow kó bully. Even tọmọ ẹ bá jọ ọmọ àlè gan, it's not allowed. Even tó bá jẹ́ tó yẹ pé òyìnbó ló bímọ dúdú, bá ní pé ọkọ òun ló ní.
Kọfí mọ nǹkan tó ń ṣe.
Wọ́n ní wọn ò ní right. Ó ní o lè lọ sẹ́wọ̀n fún. Gbàtó ti ní bákọ̀ Bukky Jesse lóye, ó tún apá ẹ̀ tún wá gùn sí báyìí. Ẹ jọ ń bọ́ ní tọ́lá ilé ọmọ ológo wà báyìí.
Nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Ní Kwame sọ pé dárúkọ mi, dárúkọ mi, dárúkọ mi, máa wá ẹ débẹ̀ ẹ pé kò lọ fún Kwame.
Kò tiẹ̀ dá kó dáhùn.
Please click the like button. Please support by clicking the like button.
Hello ma, hello ma, hello ma.
Thank you as you do that.
Ṣé ẹ mọ̀ pé mi ìfẹ́ join TikTok?
Yes, ma'am.
Tẹ́ni ọmọ ológo ló jẹ́ ń join TikTok. Lọ́jọ́ tí mo gbọ́ adúrú èpè tó ń gbé Wùmí ṣẹ́ lérí pé wọ́n ju aṣọ sí wù. Kíní yẹn ló trigger mi o. Honestly, mi ò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ wá fún anything. Ṣùgbọ́n tí ọlọ́jọ́ mo kàn ń kọjá náà lórí kíní mo bá gbọ́ tó ń ṣe pé gbogbo ojú aṣọ ojú aṣọ ojú aṣọ síwò, ojú aṣọ sí ló bẹ̀rẹ̀ sí í pa owó ló dẹ̀ ń ṣe ló ṣe kíní kan kíní kan.
Á dá fún yín. You are very right. Yes, á dá fún yín.
Immediately mo bẹ̀rẹ̀ sí í wá nọ́mbà Mama Sita, mo bẹ̀rẹ̀ sí í wá nọ́mbà. Bí mo ṣe ní nọ́mbà Mama Sita, Mama Sita wà lórí show lọ́jọ́ yẹn. Bí mo ṣe sọ̀rọ̀ nìyẹn pé bí eléyìí wọ́n ní bí eléyìí là ń ṣe ń bí èèwọ̀ bòmíì ni pé kán béèrè lọ́wọ́ ìgbò tí ṣé kì í ṣe wọ́n ṣe ń ṣe lọ́dọ̀ wa lẹ́kìtì nìyẹn. Bí mo ṣe ṣàlàyé fún Mama Sita tí mo ṣe, àwọn ọmọ Èkìtì kan rush wọlé síbẹ̀ pé that's our
Ah, ẹ̀yin lẹ pè wọlé jọ yẹn.
èmi ni bí gbogbo èèyàn àwọn ọmọ Èkìtì kan ṣe ń wọlé nìyẹn pé that's our culture, that's our culture, that's our culture.
Yẹ́ mo rántí.
Mo wá sọ fún wọn pé Liam, pé aṣọ Liam gan ni Wùmí jù sí wọ̀nyẹn, ṣe bẹ́ẹ̀ èèyàn kan ló fún ẹni tó fún yẹn mọ culture wa ló ṣe fún, ṣùgbọ́n ẹni tó fún wọn ò jáde mọ́. Kì í ṣe Wùmí gan ló ra aṣọ, wọ́n fún níbẹ̀ yẹn ni pé culture wa nìyẹn.
Please click the like button now.
Wọ́n bẹ̀rẹ̀ sí bí mo ṣe sọ̀rọ̀ yẹn, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí pè wọlé, àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí ń sọ àwọn ọmọ Ondo State kankan gan ní wọ́n ṣe é ṣe lóńdó State nìyẹn.
Make una share for me, please.
Jesus for Jesus for help.
Nǹkan tó máa
God bless you fún nǹkan tẹ́ sọ yìí. Ṣé mo pé níjọ́ tí Tẹ́ni sọ kinní yẹn, níjọ́ tó ń sọ kinní yẹn, ó sọ bí ìgbà tó pé ó ní ibẹ̀ ni ó ní kó wo, á tún wá ní ẹ wo pọ̀pọ́ yìí tó bojú, nígbà tó wá bojú ló wá fún, nígbà tó wá fún ló wá pàṣẹ ẹ̀.
ẹ ti get.
And I was looking, mo tún wò bá, mo tún ní mo tún wò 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 wò, mo kàn pé èèyàn kan ní, mo lọ́ọ̀rẹ́ kan tó wá láti Èkìtì, mo kàn pé mo ní ìjọ, mo fẹ́ sáré béèrè kan lọ́wọ́ ẹ̀, mo ní tíyàn bá kú lọ́dọ̀ yín, báwo lẹ ṣe máa ṣe báyìí báyìí báyìí? Because mo rántí pé nígbà tí Nkechi Blessing tó jẹ́ Yíbò gan, tó jẹ́ Yíbò, gbà tí ìyá ẹ̀ kú, ó fi aṣọ báyìí tó fi bo kọ́fìnì ìyá ẹ̀, tó ju aṣọ sí, tí ẹ̀gbọ́n ẹ̀ kan ju aṣọ sí, tó ju aṣọ sí inú nǹkan tó fẹ́ fi sìn ìyá yẹn. Wọ́n kò mo ní Nkechi Blessing is Igbo, mo ní pọ̀ táwọn bíbí bá ń ṣe kí jọ́ ìyá wa ní ẹ pé yes o, wọ́n máa ń ju aṣọ
Ṣe rí MTN, wèrè làwọn people yìí.
Ṣe rí bí ẹ wò mà, ẹ jẹ́
ibẹ̀ mo ti
Bẹ́ẹ̀ ni o, tradition Igbo nìyẹn o.
sọ kọ́kọ́ fún yín. Ṣe rí ẹ ló mà, ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín.
Tradition Igbo náà nìyẹn.
Ẹ jẹ́ sọ kọ́kọ́ fún yín. Tí Afẹ́ Babalọ́lá ṣe lówó tó ṣe máa fẹ́ Babalọ́lá
Wèrè ni wọ́n mọ̀. Ìgbà tí mọ́ìmí kú, àwọn àbúrò mi ju aṣọ sí. Ìgbà tí daddy kú, ìyàwó márùn-ún ni daddy mi ní. Èmi mo ṣe everything because èmi ni first born. But still, àwọn ìdí kọ̀ọ̀kan wọ́n raṣọ tó fi represent ìdí tiwọn.
Wọ́n ṣe ń ṣe nìyẹn.
Wọ́n ju aṣọ sí. Bọ́n ṣe ń ṣe nìyẹn. Olórí burúkú làwọn people yìí. Ẹ gbọ́n nǹkan tó ń sọ ni wọ́n ní voice note tí wọ́n send sárífá wọ́n lórí. Sọ̀rọ̀ voice note là ń sọ. Ok, ká ní pé voice note yẹn, ok, ó rí or fake.
Ẹ Ọ̀túnba, ẹ má bínú, mo fẹ́ sáré Ọ̀túnba ní sùúrù.
Ọ̀rọ̀ voice note kọ́.
Ṣẹ́rí voice note gbọ́dọ̀ jẹ́ implicated because he lied. He lied. Apart from that, apart from bullying him, ó implicate.
No, seated. Seated. Èyí ò tiẹ̀ kì í sọ̀rọ̀ voice note. What about the one tó fẹnu ara ẹ sọ? Tí ó fi ẹnu ara ẹ sọ? Ṣé ó máa sọ pé dókítà yẹn náà ni tó ní orí mọ́tò Ẹlẹ́gùṣì lọ́jọ́ Monday nílé Mohbad? Tó ní pé driver Ẹlẹ́gùṣì ló mú injection wá tí Dàrúsà wá sí géètì. Tó bá ṣó ìyẹn náà fún, tó bá pè ẹ̀ fún, ṣọ́ dókítà ẹ̀ ni. There's a lot tó ti sọ lórí social media ẹ̀ tí proof ẹ̀ dẹ́ wà. Ṣọ́ dókítà ẹ̀ ni. They should forget about voice note. Kò ń sọ̀rọ̀ voice note ló wà lẹ́yìn.
Westo tó ń wá káàkiri, sọ̀rọ̀ voice note náà ṣe ń wá káàkiri. Kò ń ṣe voice note náà. So kó má tiẹ̀ sọ̀rọ̀ nípa voice note, kò ń ṣe voice note. Nǹkan tí Àrífà gan ṣe fúnra ẹ̀ lórí live, that is good evidence against him. Àwọn nǹkan tó ṣe fúnra ẹ̀ ní life ẹ̀ tó establish ẹjọ́
Ọ̀túnba, Ọ̀túnba, mẹ́sàn-án kan fún yín.
Guys, please click
nǹkan tó ṣe fúnra ẹ̀
Ọ̀túnba,
the like button.
ní life tó establish, òun ni kó defend, kó dẹ̀ kó
mẹ́sàn-án kan fún yín ní sùúrù.
I am
evidence.
Ẹ ní Ọ̀túnba, ẹ ní sùúrù.
begging, oh, please.
Ṣé ẹ mọ̀ nǹkan tó ń pè ní impersonation? When you do something and say that somebody did it and that person didn't do it, and it's a lie, that voice note is an impersonation of the Oba. It's another case entirely.
Yes.
Apart from pé ó sọ̀rọ̀, you lie,
14 years.
Okay, PC10, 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 okay, àgbà pé voice note impersonation ni.
you impersonated somebody's voice. It was a plan work with them o. Wọn ò ní fílẹ̀ fún kò ní, it's gonna come from impersonation náà pé.
Ẹni sùúrù, impersonation nìkan tó ṣe gbé, nǹkan tó ṣe gbé nìyẹn. Kí ni reason tó ṣe ń wá Westo?
Arifa matter just dey enlarge. Help God.
Ẹ̀kọ́ tí mo sọ, ẹni sùúrù kan tí mo sọ, ṣẹ́rí tí Arífá ni máa fẹ́ ká sọ.
Just because you want to entertain your fans, see what you have caused yourself.
Ṣẹ́rí tí Arífá pẹ̀lú pọ̀rọ̀ tó sọ àti impersonation of voice note, because he has to prove evidence where that voice note come from. Èmi ti sọ lẹ́kẹ́ tó dé o, Arífá ń bẹ̀bẹ̀ lánàá ni o, tó ń dọ̀bálẹ̀, àsídè tó kàn án, àwọn tiẹ̀ tó bá wà bí kò gbé lọ fún pé mo sọ bẹ́ẹ̀.
Hey, Arifa another matter.
Gbogbo story tó ń sọ yẹn story ni, because he told them that he has no evidence. Ó ń bẹ̀bẹ̀ ni. Ẹ̀rẹ̀ gbàgbé gbogbo tẹ́lẹ̀ sọ yẹn pé he will be out by Friday. Ẹni tó fún kọ́ tó gbé gan lọ́ti fún ní court injunction pé he must not be released. Court ló máa gbà lọ. Wọn lè release yẹ o, because he must be an example to others.
14 years. Kò ní ṣèyàwó.
PC10, ọ̀rọ̀ ìdọ̀bálẹ̀ kọ́ lélẹ̀.
Ìyàwó ẹ̀ ló ṣe mí.
Wow.
These people, wọ́n ti damage orúkọ ọba ẹ̀ beyond,
Tó sọ pé àánú ìyàwó ẹ̀ ló ṣe mí bẹ̀ yẹn.
wọ́n ti damage orúkọ ọba ẹ̀ beyond, honestly.
Ohun tó sọ yẹn ni gbogbo ayé ń gbé kiri sí.
Ìyàwó ẹ̀ wo?
Ẹ wò ó, èmi gan mo láàánú lójú o, mo láàánú lójú, mo láàánú lójú gan, mo ní forgiving, mo ní ẹ ṣe gbọ́ ẹ, mo ní forgiving mind, mo láàánú, but ó ní stage tí.
Èèpo ní kí ló sọ bẹ́ẹ̀? Ẹ understand. Èmi mo Ọmọ Wùmí ò ṣe ìyàwó níyàwó. Kí lẹ wí?
Network, just hold on one second to continue again. I think Otumba network is poor.
Ẹ pẹ̀lẹ́ o, aláàánú níwọ̀ oòrùn, ní gúúsù, ní àríwá. Ẹni for yìí ní forgiving mind, ọmọ àtòṣù 7, aláàánú samaria
No, ẹ
Wàláì,
àwa ò láàánú.
understand.
wàláì lórí ọ̀rọ̀ yìí o.
No, kò ń ṣe pé kò ń ṣe pé bóyá mo ṣàánú
Láàánú.
Ó wá sọ pé àánú ìyàwó ẹ̀ ṣe yín
ìyàwó ẹ̀ mẹ́ẹ̀ understand, mo kàn fi sọ pé like
Ẹ máa dáhùn ẹ má
tó ń ṣorí
mi
dọ́ sí balùwẹ̀, àwa ò láàánú.
burúkú ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀.
ìṣàánú ẹ̀ sẹ́ ẹ̀.
Ẹ pẹ̀lẹ́.
Ìyàwó ẹ̀ wà bẹ́ẹ̀ kò sọ̀rọ̀. Ó ń bá yóò kiri
Aláàánú, aláàánú mi o, aláàánú Jésù.
No, no, no. No, you're not getting me. You're not getting me.
Ẹ lẹ́.
Ìṣàánú ẹ̀ just said pé I understand pé kó lọ ṣe ìyàwó nínú ẹ̀wọ̀n. Ó ní mi ìṣàánú ẹ̀, but I just said like
Ìyẹn gangan ló dùn jù.
Now his family are the ones that will be running around.
Ẹ bá ti ń sọ̀rọ̀ àánú, máa drop yín.
They will now be looking for a way to get to Oba Elegushi to go and beg Oba Elegushi to release him.
Ṣé rí àánú?
Really?
Ìyàwó
Where was this family member when he was shouting on TikTok?
Àánú láago mélòó? After 7 months of school, ọmọlọ́mọ.
They will be there 24/7.
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí?
Ìyàwó ẹ̀wọ̀n ó lè lọ jọ àyàrí fa ó yẹ
Lọ àánú kọ̀, àánú ni mo ní.
Something you have no proof. You just sit down formal
Ó yẹ pé Wùmí ká lọ ti pọ̀ tá Wùmí ọmọ yẹn ti kú.
Ẹ má dáhùn.
to say you want to name Wunmi at all cost.
President ẹ máa gbọ́ nǹkan tó ń sọ láàárọ̀ yìí. President ẹ gbọ́ nǹkan tó ń sọ láàárọ̀ yìí.
The Naira Marley you are working for now, dey in house.
Wọ́n ní gbogbo ẹ̀yin ọmọ Edo State, ẹ dìde o, ẹ dìde o, ẹ nídìí láti gbà fárífà o.
How much did they give you to be coming on live and be shouting Elegushi's name every day?
Ṣé Ẹdó ló ti wá ni? Ẹ jọ, ṣé Ẹdó ló ti wá ni?
You put his picture on your background and the Liam picture to just
Ṣé Ẹdó lárífà ti wá ni?
Wọ́n lọ́mọ Edo
Ah, orí wọn dọ̀bálẹ̀.
Arifa, your case go hard though.
State ni. Wọ́n lọ́mọ Edo State ní Edo State ọ̀dẹ̀ kì í ṣe orí burúkú bẹ́ẹ̀ yẹn.
Except the Oba Elegushi just get pity on you because if not, what you did is
Edo State ò ṣe orí burúkú bẹ́ẹ̀ yẹn. Wọn ò lè tijú òṣì fún un torí ó ti lọ.
Ẹ wò, ẹ wọlé o,
unforgivable.
Àwọn ẹjọ́ lè fọba wọn ṣeré.
àwa ti ń lọ fi iṣẹ́ o.
Àwọn ẹjọ́ tó jẹ́ pé wọn ò lè fọba wọn ṣeré, ò lè sọ̀rọ̀ sọ́ba
Ẹ jọ message mi sí ọba,
I've been telling you,
wọn.
ẹni tó bá
Ẹ hold on,
you go to leave Wunmi alone.
ẹni tó bá
hold on.
Let the court condemn Wunmi.
lóbìnrin tó bá ń bá
Police have not even arrested Wunmi as a
Ẹ hold on. Tẹ́ bá ti ń pe Arífá, ẹ máa
tó bá
suspect.
pè ní Arífá.
Elégùṣì, tó bá ń bá wọn sọ̀rọ̀.
Una carry Wunmi.
Ẹ máa pè ní James.
There is nothing you guys have not said.
James wà ní orúkọ ẹ̀. Mi ní pè tán.
PC10, ẹ jọ,
Ẹni James lórúkọ ẹ̀.
èmi ń lọ fi iṣẹ́, ó tún di alẹ́ nìyẹn.
Let the court
Ẹ jọ,
Ọ̀túnba,
condemn her, and
bá ẹni
ó dàrú, ẹ lọ ṣiṣẹ́.
they will go and condemn
bá ní ọ̀fẹ́
Ẹ má dojú àdúgbò kò sá ojú
her. So now why even
lórí platform
àánú ojú kan ló kù, ojú àánú ti
make she kpai
ẹ̀, bá
fọ́.
before court day?
ọba Elégùṣì tó bá dọ̀bálẹ̀ dọ̀bálẹ̀ tí àyà ẹ̀ tó bá ṣí mọ́lẹ̀, Ẹlẹ́gùṣì ò gbọ́dọ̀ gbà,
Kò lè kókó sí kókó láyé, kò lè wọ́ọ̀kì. Kò lè wọ́ọ̀kì.
kò gbọ́dọ̀ gbà.
Gbogbo ibi tó bàjẹ́ bá dé bàjẹ́.
Àní kò lè wọ́ọ̀kì sẹ́.
Fademi, the name Elegushi mentioned in Mohbad's petition might be Sam Larry's nickname.
Westo ní wọn bá lè gbèrú kán declare wanted.
He said the assailant mentioned
Ẹni tán bá ti fẹ́ gbé inú wọn, kán Àwọn
Mention Elegushi sent them.
Ọ̀túnba, ẹ máa lọ ibi iṣẹ́, má worry. Iṣẹ́ Àlẹ́ má worry, ẹ máa lọ ibi iṣẹ́.
Exactly. And by the way, if not that, maybe they just even say it, the people just said it just to get ground so that Mohbad will be afraid.
Tọ́tún bá ṣe lo marathon bẹ́ẹ̀ yẹn because ó ti wò pé bóyá lẹ máa gorí platform yìí mọ́lẹ̀ torí ológun láàánú tẹ gbé wá yẹn mi ti.
Because if really the guy sent you people, you will not go there and be repeating that the guy sent you. Who does that? You will send somebody to go and beat somebody up. You will get there and still be telling the person that is this person that sent you. Nobody does that now. I'm sure they just said it so that what is it called? So that Mohbad will be afraid because he's a well-known name, household name, so that Mohbad will not even think of to cry out or to go and report in the police station.
Ìyàwó inú ẹ̀wọ̀n ló Ìyàwó inú ẹ̀wọ̀n ló
Àti gbogbo ẹ̀yin tẹ̀ sọ pé ìyàwó Àrífà,
Maybe that is why they just said it.
Good afternoon, everyone.
ṣé Wùmí ò ṣe ìyàwó ẹnìkan? Ẹ má
Obviously, the people that were beating him, fighting him was because of Naira Marley. When he has not left the record label, nobody was beating him. He has no business with Elegushi.
Hello.
He has no business.
One house, please.
So when VDM started shouting, go and do DNA, go and do DNA, so they try to link Oba Elegushi's name with the DNA.
Please. You mute everybody. Ẹ tí ò bá mute máa fine ẹ o.
Una say Wunmi is promiscuous. Not even one man.
DNA mute ma.
You people have been able to bring out that this person is the person Wunmi is sleeping with.
Ẹ má mi ẹ má gbàgbé mi ò, mò ń bọ̀. Mò ń drive, ẹ jẹ́ ẹ má yẹ kọ́lọ́pàá gbé mi.
Not one, not one. Not even from the Marlians.
Òótọ́ ni.
Make we not go the way him father-in-law say they go let you go stand.
Màá mute sí i. All right, ẹ mute ma.
Not one. Abba.
Ìfẹ́fẹ́,
You guys just have to be careful.
do you have what you want to say?
Maybe this Mohbad issue go sanitize the social media. Somebody will just wake up.
Ìfẹ́fẹ́, do you have what you want to say?
Your child is not your child. Go and do DNA. Ah, who are you
Ọ̀túnba tí wọ́n láyé àwọn ṣàánú Àrífà ni mo ṣe gòkè.
as in a family member or what? Concerned citizen.
Mo ní kí wọ́n á fún wọn jẹ pé ojú àánú ti fọ́, bèbí ti ṣẹ́jú.
It is well. You never solve the country problem finish.
Kò sí àánú kankan mọ́. Àtẹ àwọn tí wọ́n sọ pé àwọn pìtì ìyàwó Àrífà.
You have to learn.
Ṣé àtijọ́ yìí tí wọ́n ti ń bólè Wùmí? Ṣé Wùmí ò ń ṣe ìyá àbí kò ń ṣọmọ ẹnìkan, kò ń ṣe ìyàwó ẹnìkan tí wọ́n máa ní pàwọn pìtì ìyàwó Àrífà? Ìgbà tọ́kọ ẹ̀ ṣorí burúkú kiri orí TikTok tí wọ́n jọ ń náwó bẹ̀, kò rọ́kọ̀ ẹ̀ pé sọ ẹ́yìn pé ọkọ mi ò má ṣerú nǹkan báyìí o. Ó wá di pé ó lọ kọjá ìyá rẹ̀ nísìnyìí, wọ́n sọ pé àwọn pìtì.
This one will make us why the case receive Naira March.
Ẹ má jẹ́ fún ìtẹ̀balẹ̀ pìtì ìyàwó Àrífà lékè o.
Please, you people should click like now. Not even one like I've seen.
Ara ń kan Gaza lọ́wọ́ báyìí o. Because
Abba, na so na wicked.
Èmi gan pity àwọn olórí láàfin.
Una click the like button.
Jesus FL, Jesus FL, ẹ má ṣe sọ tí ẹ má worry, ẹ jẹ́ kán parí.
Abeg, biko nu.
Because nǹkan tí Wùmí face for good 7 months, ó lójú ẹni tó lè face, tó lè mú irú nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́ra at that age. Hey, kò easy o. Kéèyàn kan wá máa ní kò ń pity Àrífà, òun pity ìyàwó Àrífà. Ẹ má jẹ́ káwọn ọmọ yín lọ́wọ́ lórí bíbá yìí o. Nǹkan tí mo fẹ́ sọ fún Ọ̀túnba nìyẹn kó tó di pé wọ́n lọ síbi iṣẹ́.
Ẹ ṣe ìfẹ́ ṣe rí Àtúnbá gan ṣeré ni wọ́n ṣeré ni, ṣe ti gbọ́. Ẹ dáríjì wọ́n. Daddy tiwa ni wọ́n, ẹ dáríjì wọ́n. Rian, shut up for there if I blow you. Mute. So Jesus for hell, ó dà pé ní response fún ìfẹ́, ẹ sọ̀rọ̀ ká gbọ́.
Jesus for life ni mo jẹ́ o. Èmi gan mo ní mo pity fáwọn olórí láàfin. Wọ́n ṣe ń fọkọ wọn wọlẹ̀ tó ń ṣe gbogbo ẹ̀mí gan pity wọn. So nǹkan kálukú lọ pity ara ẹ̀. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn, fáwọn gan pity àpìtì bórí bí àwọn èèyàn ṣe máa feel tó ń parọ́ mọ́kọ wọn. So kárí níyàwó arífá ṣe ń feel náà làwa náà ń feel fáwọn olórí láàfin tá à ń feel fún Wùmí. So ká jẹ́ ká jọ feel fúnra wa, kò sáànú mọ́ o. Kò sáànú.
Mo lọ wo TikTok ìyàwó Arífájọ tó sunkún jáde yẹn, mo sáré follow account yẹn. Mo ò follow ẹ̀, mo kàn lọ wò ó. Ó ń ṣe TikTok, ló ń jó báyìí, ló ó lu etí láti òkè báyìí dé bèbèrè èdè ìsàlẹ̀ etí báyìí.
Can you imagine?
Ó as at ìjọ yẹn, bóyá bí 4 days or 3 days to, ó sì ṣe TikTok tó ń kijó mọ́lẹ̀. Ṣé Wùmí lè ṣe TikTok? Òun gbowó, ó ń gbowó boko lọ́fà, boko lọ́fà, boko lọ́fà, kó tún boko lọ́fà, boko lọ́fà, kó tún boko lọ́fà. Ee, abániga àṣà pro kó béèrè lọ́wọ́ ọkọ ibi tó ti ń rówó. Òun ṣe TikTok. Èmi gan tẹ́mi tí ò ń ṣe tí ọ̀ṣọ́ kan mi ló kú, tí ò ṣe mi ni mo fa ẹsẹ̀ Wùmí tán fi dolóyún gan. Mi ì lè jó kó boko lọ́fà láti jọ láti 7 months ago. Àmọ́ sọ pé kò tí jó lẹ́sẹ̀ tèmi. Èèyàn kan wá dé sani pt wàhálà a máa tó máa sàsí ògùn síra wa ò tábà wà kí ẹ fún nǹkan tá a máa sọ lórí ibi mo pọ́n ọ̀tún bá ń ṣe ọ̀tún bá kọ̀ mọ́ bá wí o. Àwa kan náà ti lè máa nírú mind yẹn. Ẹ má jẹ́ ká gbé síta rárá, ká kí wọnú, kó wà nínú wa, kó wà nínú wa gidi. Lọ́wọ́ ta wà yàrá ń kan Gaza o. Gbèrè yẹn sì jogbo kó lọ fà tó post ẹ̀ tó rèdí, ó lu gbogbo etí báyìí ní etí mo fáwọn àwọn ọmọ ṣẹpẹtẹ rè, àwọn ọmọ ṣòkòtò rò, àwọn tó wọ̀sí ju Wùmí lọ, tó ń bọ́ síta, tó ń bú Wùmí, tó ń pe Wùmí láṣẹ́wó. Samosu sọ lánàá lórí live wọn pé most of them wọ́n wọ̀sí ju Wùmí lọ.
Gbogbo àwọn ọmọ tó bọ́ síta sórí social media tó ń sòṣì tó ń ṣẹnu chọ́chọ́chọ́chọ́chọ́chọ́. Ẹ wá ọkọ wá jẹ́ mi ò tiẹ̀ rí tíyàwó ẹ̀rọ tàrífà gan mi ríro. Gbogbo ìtẹ́kọ̀ọ́ ń sọ yẹn, mo kàn ń confirm ní ṣóṣì máa sùn bẹ̀ lẹ́nìí, okay, alright, bye bye. Ṣóṣì máa sùn bẹ̀ lẹ́nìí, alright, okay, bye bye. Nǹkan tó jẹ mí nìyẹn. Gbogbo ètò kù kò kàn mí. Àwọn olóṣó títì tẹ́tẹ́ kọbọ̀, àwọn náà bọ́ sórí social media, wọ́n sọ̀rọ̀ yabayaba sí Wùmí.
Àtẹ̀mí kẹ́kọ̀ọ́ ní fọ́nẹ́sì ọmọ ìyá mi tajọ jáde lókè.
Normal normal, if Mohbad dey live.
President.
Tó bá support Jòsí, mo ready láti disown ẹ̀. Ọmọ ìyá mi, ọmọ ìyá mi, jáde mọ ibi tó fi tọ́rọ̀ ibi tó mú mi lómi dé.
Mo sọ èmi nìkan, àwọn ọ̀rẹ́ gbogbo àwọn tó jẹ́ close friend mi ní báyìí, mo ti já wọn dànù.
Ibi tó mú mi lómi, ọmọ ìyá mi, mo ready láti disown ẹ̀.
Ah, ṣé ẹ̀ ṣeré ni? This is too much. Tọ́mọ yẹn bá tiẹ̀ jọ ọmọ àlè gan, kò gbọdọ̀ lé tó yìí. Ẹ gbé ṣù mí ni, wọ́n ṣépè fún yín ni. Ẹ máa jí láàárọ̀ kùtùkùtù, ẹ tẹ́ ọmọ ọlọ́mọ sórí social media, ẹ máa rọ̀dọ̀ àdúrà láì ṣe pè tó rọ́mọ tí yín ló lè pè. Kí ló ṣẹlẹ̀? Tó bá tiẹ̀ jọ ọmọ àlè, ṣóun ló máa kọ́kọ́ jọ ọmọ àlè Nàìjíríà tàwa ni? Èèyàn kọ́kọ́ ló bímọ àlè mẹ́ta tọkùnrin tọ́jú ẹ̀. Àbáyé yín fẹ́ burú ni. Aburuburu ẹ sọ pé love Mohbad. Tẹ bá love Mohbad, ṣe ti confirm bóyá ọmọ yóò ṣe ọmọ ẹ? Okay, at the end of it, tẹ bá confirm tọmọ ẹ bá jọ ọmọ Mohbad, kí ni gbogbo nǹkan tẹ fẹ́ ṣe? Ṣé ó rẹ lẹ́ṣẹ̀ Mohbad ní abẹ́ ṣe ká fún? Ẹ má gbé mi lọ bí tí mo fi sí mi fẹ́ lọ láàárọ̀ yìí, because mo máa rọ̀jò èpè fún yín láràárọ̀ yìí ni o, because irú bó ṣe ẹ̀kọ́ rántí gbogbo inú kan bí mi ní.
Please click the like button now. Please hope you like the video.
Kí ló ṣẹlẹ̀? Ha, ṣáyé tí wàá le tó tó yẹn ni bẹ́ẹ̀ láti ya di ọ̀dájú abiyamọ tó ni bẹ́ẹ̀ láti gbésù mi tó ni.
Nine people watching, not even one like.
Tẹ́ẹ̀sì ẹ̀rọ ọjọ́ tẹ́yìn náà kúnlẹ̀, tẹ ranjú, tẹ fẹjú, tẹ fẹ́ tọmọ jáde lábẹ́ yín, bó tiẹ̀ jẹ́ pé operation lẹ bá fi bí. Kẹ́tì ẹ̀rọ yẹn lásán mọ́mọ́ yẹn lára, kí ló tẹ́ ẹ̀ bá fi ti Liam tó lè má wọ́ sí tó báyìí náà. Wùmí tún pè yín several times, ló sọ pé yọ tọmọ mi kúrò mẹ́ fèsì mi. Èmi àti yín lẹ́jọ́ lọ́jọ́, òun àti yín gò lẹ́jọ́. Olórí burúkú ni ẹ kò gbọ́dọ̀ lọ́rọ̀ sórí ni. Ṣẹ́yìn lẹ fẹ́ ni tó fi jẹ́ pé ẹjọ́ lẹ́jọ́, kí lẹ́jọ́ tẹjọ́ ni ṣe bọ́ọ̀bẹ lọ́wọ́ ẹ̀ tó fi gan ọkọ̀ ẹ̀ pa ni? Àbáyé yín ṣe wá bàjẹ́ tó tó yìí. Ah, no, kò normal now. Máa kọ́ jókòó, máa kọ́ ròǹgbà mi pé ẹjọ́ kí ló ṣẹlẹ̀? Ṣé mo ti wọnú wọ́ọ̀dù mi ni? Kó báyìí polówó ẹ̀gbọ́n tí èèyàn kan ti darapọ̀ mọ́ nǹkan àwọn ayé mi téyín ò mọ̀. Ah, gbogbo ẹjọ́ wa di etí kókókókókókókókó tó bá máa jí láàárọ̀ báyìí, another thing lẹ máa bá social media máa mi títí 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 ní. Olórí burúkú yín, ẹ wá ń lẹ wá ń kà sí ẹ, ó ti ṣe record láti December, ó ti ṣe lé. Ah, kí ló ṣẹlẹ̀? Ẹ jẹ́rọ condition tọmọbìnrin yẹn, tó bá jẹ́ àbúrò yín nǹkan, tó bá jẹ́ ẹ̀gbọ́n yín, tó bá jẹ́ ọmọ ìyá yín, tó bá jẹ́ yín gan lẹ fẹ́ níyàwó, tẹ wá kú, ẹ jẹ́ ro condition tẹ fọmọ yẹn sí. Kí ló le tó yẹn? But mo wá wo gbogbo yín o, gbogbo yín pátápátá tẹ wà lọ́dọ̀ Jòsí yẹn. Nígbà tí mò ń gbọ́ story kan, mi tí story èèyàn kan tí mo gbọ́ tó ṣe rere nínú yín. So ibẹ̀ ni mo ti wá give up pé okay, ó dà pé ó ní àwọn association of àwọn tó support Jòsí. Gbogbo yín ni story yín ò dáa. Ọ̀rọ̀ Mohbad ló jẹ́ kí n gbọ́ story púpọ̀ nù yín. Gbogbo yín pátápátá, kò ń sọ̀rọ̀ àràbù o, nìtàn ayé yín ò dáa. Nínú kẹ bẹ́ẹ̀ yọkan kẹ má rí tọ́jú tán, nínú kọ́ ẹ pé ọgbà tọkọ tí yín náà kú wọ́n lẹ́yìn lẹ pa, nínú kó jẹ́ pé ẹ tí ẹ̀rọ ọkùnrin sọ pé "I love you" látàrọ̀ dalẹ́ rí. Ọmọ márààrún tó wà nínú ilé yín, bàbá kan, ọmọ kan ni. So ṣerú yín ní èèyàn fẹ́ bọ́ sí social media má bá rojọ́? No, it's beyond. Tẹ́ bá wo nǹkan táwọn people ti ṣe, ó pọ̀ náà. Kíní ò lè kò lè kú ọ̀lọ́pọlọ Wùmí tán láyé. Kò sígbà tí ò ní rántí, tí ò ní wò pé ah, ìgbà kan ilé ayé má fẹ́ wólù mí lórí. Ó try lọmọbìnrin, spirit ọkọ ẹ wà pẹ̀lú ẹ̀ ni. Fúnkẹ́ Akíndélé, ẹjọ́ kan, èèyàn kan péré ló sọ̀rọ̀ pé ọmọ ẹ̀ kíní kan máa fọmọ ẹ̀ ṣe. Fúnkẹ́ Akíndélé sunkún bọ́ta ni náà. Ṣé bá ṣe bẹ́rù kọ́ la bọ́ ọmọ ni? Fúnkẹ́ Akíndélé fò bọ́ta ni.
Sister Temi, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ìgbọ̀rọ̀ lẹ́nu yín tí baby wait to listen to me. Ẹ sọ pé Fúnkẹ́ Akíndélé, Kúdì fúnra rẹ̀, Kúdì fúnra rẹ̀ náà nígbà tó sọ pé ọmọ ẹ̀ ṣe kinní kan, ó bẹ́ bọ́ta ni, ó ń lọ fún work ní kinní ẹ̀ ṣẹlẹ̀, kò lè continue work yẹn mọ́. Ó dúró ni tó tí gbogbo ojú ẹ̀ pọ́n, tí gbogbo ojú ẹ̀ di pink lẹ́sẹ̀kẹsẹ̀ tó pọ́n gbé ọmọ ẹ̀ sáré. Tí wọ́n yẹ kó jẹ́rú Kúdì yẹn ló yẹ kó bá níbi tó ti ń ṣépè fọmọ? Tí ó yẹ kó jẹ́rú Kúdì yẹn ló yẹ kó bá níbi tó ti ń ṣépè fọmọ? Ìkà, ìkà ní Kúdì.
Ah, abiyamọ yàtọ̀ sí abiyamọ o. Ní church, ní ìwé ṣàdúgbò ni mo sọ yìí, in my church, tó bá ranjú mọ́ ọmọ mi, àwa ranjú mọ́ mi padà o. Mo kàn tiẹ̀ ọkọ tó ló ṣeré pa ló sọ pé, "Hey, go leave there." Ojú tí mo tójú tó máa bá lágbárí èmi tí mo jẹ́ yẹ tí màá fi padà fún ẹ pé don't bully him o, that's bullying. You can always tell him to leave there without raising your voice on him. Lásán nìyẹn o.
Ẹ wá wo kéèyàn wá máa wo fọ́tò ọmọ ẹ̀, kán fi máa wé bèbí Kingsway, kán fi máa gbé kiri, kán kó tiẹ̀ tún fẹ́ drop picture ọmọ ẹ̀ báyìí, kó wò pé, hey, latest picture tó tún máa fi bully ẹ̀, mo fẹ́ drop. Ìka ní gbogbo yín tẹ́ sọ pé kán dárí Jarifa. Even tẹ́ bá jọ́dọ̀ jò sílẹ̀ wà, tẹ́ bá ń feel pé yes, wọ́n fìyà Jarifa lọ unnecessarily, ẹ̀yin gan máa gba tiyín lọ́dọ̀ Ọlọ́run. You all are wicked souls. Ẹ̀yin bẹ̀rẹ̀ update, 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 update ya yín. Bèbè sí is a go, Sangalo is a go, Ṣánáwọlé is a go, is a go, is a go, is a go.
Update. Update. Big update don land am for detention.
Wàláì Arífá ńlá bó ṣe ń wà ń bẹ̀ yẹn, tó bá ṣe ń jí láràárọ̀ ní fídíò tuntun. Àwa ń reserve fídíò ní à ń yọ́ lẹ́yọ kọ̀ọ̀kan ni o. Gbogbo festo títí ẹ náà àti bẹ́ẹ̀ lébẹ̀rẹ̀ àti tò sílẹ̀. Tó bá ìtò máa kọ́kọ́ fi ṣe introduction wọlé ti wà ńlẹ̀, ìtò máa lò lẹ́yìn tó bá ti sun for 24 hours wà ńbẹ̀, ìtò máa lò láfítà tó bá lo 48 hours. Àwa ti wo bí ọ̀rọ̀ yẹn ẹnu yín yẹn ṣe wúwo tó, bẹ́ẹ̀ ni a ṣe bá yín arrange fídíò yẹn tó. Wà dídí tó máa fi dájọ́ yín, a máa ju fídíò lẹ́nu, fídíò máa wọlé wá bá yín mọ́ bẹ́ẹ̀.
Arifa go Kirikiri. He will go to prison. Go and check the girl that defamed Eniola.
Tọ́ba ní èṣù dé lòun fẹ́ bá yín gbé ní kò sáyè ṣe bẹ́ẹ̀ yín lẹ kọ́kọ́ gbé ṣù.
She's in prison right now. She was sentenced.
Èṣù ti fẹ́ bá yín gbé báyìí, tó fẹ́ bá yín jẹun kù. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n mute dá àwọn ọmọ tẹ̀lé òun.
I thought they said you should just pay 100,000 fine. That was then, no.
Ṣàárọ̀.
Ẹ nǹkan tí mo tẹ̀ fẹ́ sọ ni pé sister Tẹ́mi.
I don't know say that one just to do court case they come.
Sorry, sorry.
Ìfẹ́, mute, mute, mute.
Let me say this one before I go, abeg now.
Ìfẹ́, mute first. Mute first. Ẹ ṣe jàre, host wa. Ẹ̀yin aláyé bàjẹ́, ṣe ti gbọ́, wọ́n ní tiyín ti bàjẹ́. Gbogbo yín tẹ̀ ń bú mi, tẹ̀ ń sọ̀rọ̀ sínú mi, tí yín worst, tí yín ó worst. Gbogbo bẹ́ẹ̀ ń sọ láti jọ ìta ló ti jáde, ta ní ẹnìkan tó ti jáde ń sìn tó sọ pé òkè o, òun ti ẹ̀ fẹ́ Wùmí rí. Débi tó fẹ́ sọ pé nǹkan báyìí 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 lòun ṣe pẹ̀lú Wùmí. So ayé yín ó ti bàjẹ́, mi ní so much. Ó sì wá ti sọ púpọ̀, ó ti bá gbọ́ gbogbo yín. And anybody tó bá sọ pé kán dárí jì Arífá, ayé ẹni yẹn máa bàjẹ́.
Ewo.
Ẹni yẹn máa lọ bá Arífá mi tó wà ní one way or the other. Ó máa ṣiṣẹ́ ní tó máa lọ fi bá Arífá níbi tó wà. Ẹ̀yin wèrè dédé. So Ìfẹ́, kí lẹ ní láti sọ?
See baby, why now? Why tí baby dúnkokò mọ́ mi? Kí ló ṣẹlẹ̀?
You want make I mute you again?
Sorry.
You want make I see make you mute again?
Oya, oya, let me talk. Oya, it's okay now.
Rihanna, are you still there? Oh yeah, Ife, say what you want to say.
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé Sister Tẹ́mi tó ní most of àwọn tó ń bully Wùmí pé ìmí inú wọn gan ayé wọn ò ní ìtumọ̀. Ṣé béèyàn ni ọmọ failure tó jẹ́ pé fúnra ẹ̀ náà ló fẹnu ara ẹ̀ sọ síta wípé wọ́n ti fẹ́ dóhùn pa ní Libya tóun wà, pé wọ́n ti bà ayé òbòun jẹ́. Ìyẹn ló dé jókòó sórí live video tó ń sọ nonsense nípa Wùmí. Ẹni tó bímọ méjì tí ò réyàn bá tí ò lè tọ́ ọmọ, tó yẹ pé ọ̀dọ̀ ìyá ẹ̀ ló gbọ́mọ sí, ìyẹn náà fi ra ìwé Wùmí. So most of our people yẹn, wọn ráyé wá, jealousy ló fẹ́ pa wọ́n, because ìmí inú wọn ó wá kí ọkùnrin kó love òun bí Mohbad ṣe love Wùmí. So kò rí gbogbo nǹkan yẹn ló ń ta wọ́n lára tí wọ́n ṣe mọ nǹkan tí wọ́n fẹ́ sọ nípa Wùmí, tó ṣe ń sọ nonsense tó bá ti wọlé sí wọn lẹ́nu, tí wọ́n ṣe ń sọ rádaràda.
Network. Guys, click the like button now.
Honestly, nǹkan tó ń ṣe gbogbo wọn, and as in, they are depressed, they are pain, they are as in, wọn ò ní joy, wọn ò láyọ̀.
Please now. Ah ah. Shey I go cry first. Please click the like button. Thank you.
Like I always say, you can't give what you don't have. Wọn ò láyọ̀, so báwo lẹ ṣe feel pé wọ́n fẹ́ give out ayọ̀? So nǹkan tó ń ṣẹlẹ̀ sí wọn nìyẹn. Gbogbo wọn bẹ́ẹ̀ yẹn tẹ́ bá rí wọn, ṣe bá rí kàn yìí náà lọ ló yá 2,000 2,000 naira ní TikTok yìí tí ò san dè níyì.
Don't put the one withdraw from library.
Ìgbà tó sì jọ ìwọ̀n nígbà yẹn ni ayé ẹ̀ sì ní ìtumọ̀ díẹ̀díẹ̀ ìgbà yẹn kó tó di kó jọ ìwọ̀n lórí TikTok yìí nígbà yẹn, nígbà tàrífà náà ṣẹ̀ bẹ̀rẹ̀. Ìgbà tó rí ṣe bí ara ti Wùmí ló wà tẹ́lẹ̀, ìgbà tó rí pé Lion wọlé ló ṣe lọ join ti Jòsí nígbà yẹn. Kò mọ̀ wípé orí burúkú tó máa tẹ̀yìn ẹ̀ jáde fún òun lélẹ́yìí kó tó lọ. Nǹkan tó bó dẹ̀ ṣe dáa fún nìyẹn.
So àwọn ọmọ failure náà dẹ̀ ni ó bímọ kalẹ̀ sí Nàìjíríà, o ò lè tọ́jú ọmọ.
O tún tọrọ owó, o tún ta oògùn ẹni bá 5,000 ti fi tọ́mọ ni.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ kọ́kọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ kọ́kọ́, ẹ jọ̀ọ́, ẹ sọ kọ́kọ́ sí. So Libya ni ọmọ failure yẹn wà. Libya ló wà.
Libya lọmọ failure wà tó ti ń ṣọmọ ọ̀dọ́.
Hey, now you're
Libya ló
Ó fọ̀dí ìyá
talking.
wà, àwa máa parọ́
arúgbó ni.
Abájọ.
fún òun wà ní Turkey.
Ọmọ failure ń fọ̀dí ìyá arúgbó ni.
Wèrè apá
Tó bá ti fọ̀dí ìyá arúgbó, àyè díẹ̀ tó bá tún ní, á tún lọ dókun àràbù.
Hey.
Bóyá àràbù àbáràbò náà pè wọ́n. Á tún lọ dókun wọn.
Mm. Okay.
Tá fi send owó oúnjẹ wá sílé fún wọn.
No wonder. Okay. Okay. T baby, T baby, T baby, T baby. Okay. No wonder. No wonder. So much anger, so much bitterness. Tó wá látà. Okay, tẹ́ bá wo gbogbo yẹn sìn, ọmọ failure ó wà ní Libya bí Tẹ́ni Ológo ọmọ ọ̀dọ̀ ní Egypt. Ṣé sí pé these people gbogbo wọn yẹn ní set, wọ́n ní set wọn. Wọ́n ní that their own setups, their setup kind of people. Abájọ so much bitterness, so much evilness. Wọ́n ti jẹ̀gbẹ́ àwọn kan ti jẹ̀gbẹ́ jẹ̀gbẹ́ jẹ̀gbẹ́, ọpọlọ orí wọn ti ń táṣì. No wonder. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
So most of them ló máa ń wish pé wow, pé àká ní pé àwọn ti pàdé Mohbad, kó dẹ̀ jẹ́ pé àwọn ni Mohbad ń fẹ́. So wọ́n envy Wùmí ni nǹkan tó ń ṣe wọ́n. Wọn ò dẹ̀ mọ̀ pé tó bá tiẹ̀ jẹ́ pé okay, you wish to be like Wùmí, nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe ni pé kí gbogbo yín dáwọ́ pọ̀ kẹ́ support Wùmí so that ayé yín lè dá. Wọ́n ní because tó bá fẹ́ káyé ẹ̀ dá, wàá ro ire kan ẹnì kejì. Bọ́ pẹ̀lú ìtí wọ́n ń ṣe, ayé wọn á fi bàjẹ́ sí ni, ayé wọn tún máa fi ta ni. Because the more tí wọ́n bá ṣe ń hate Wùmí ni Wùmí ṣe máa máa ga sí, ló máa máa ga, ló máa máa ga, ló máa máa ga, ló máa máa lókìkí gidi sí. So they should continue. Èmi ò tí advice wọn kọ́ continue o. Then I repeat, whoever say they should forgive Arifa, ẹni yẹn máa ṣòfò ni. Kẹ́ni kí ẹnì kankan má tiẹ̀ fi ṣe yẹ̀yẹ́ gan mọ́ sẹ̀, kẹ́ni kankan má fi ṣàwàdà. We don't want to hear Dáríjì Arifa. So Rian, are you back? Rian. Rian.
Later, tí baby, later.
So TNM, do you still have anything you want to say? Auntie Ife. Auntie Ife.
Máa.
Una no get now. Téèyàn bá wá sọ̀rọ̀, ẹ máa gbẹ́nu sẹ́nu yẹn lẹ́nu o. Ẹ máa gbẹ́nu sẹ́nu yẹn lẹ́nu.
Ẹni Àwa ìfẹ́ ṣe ń dúnkọ̀kọ̀ mọ́ wa lẹ́yìn. Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn? Ẹ má bínú.
Ẹ jẹ́
Kí ló ṣẹlẹ̀?
Ah, kí ni mo fẹ́ sọ ọ́? Nǹkan tí mo fẹ́ sọ náà nìyẹn. And then because téèyàn bá wo bí kinní yẹn ṣe rí, irú èmi nísìnyìí, most orí page mi mo ti máa ń promote business mi jù, tí mo dẹ̀ máa ń rí client. Àti gba Justice for Mohbad tó ti di pé wọ́n ń gbé picture àwọn èèyàn, mi ò lè ṣí page mi. Níṣe ni mo ti pa for good 7 months nísìnyìí. Tí bá fẹ́ post kò lè lọ viral. So mi ò wulẹ̀ bother láti post anything. Tó lẹ́nìkan máa wá dé náà máa ní pé kọ́jọ kọ́pì tí àrí papọ̀. Ẹ jọ, ẹ má tẹ̀ fi ṣeré, ẹ má fi ṣàwàdà. Ẹ má ẹ ọjọ́ wo tí mo post mi sórí status mi ní WhatsApp, ẹnìkan send message sí mi pé ẹ Ìfẹ́, do you know Wunmi before? Are you family? Are you kí ni sọ náà? Tó dẹ̀ pé ó ní are you family? Àbí báwo ló tẹ̀ ṣe kọ English o? Ó ní ẹ kíkẹ́ mi wá kí n mọ bí mo ṣe máa support ẹ o. Mi ì tẹ̀ jẹ́ kó mi ì tẹ̀ ka message yẹn délẹ̀. Mo kàn ní orí ẹ̀ ti burú. The next thing, mo rí pé ó type báyìí, mo gbé wèrè ẹ̀ sí blocking mi. Mi ì tẹ̀ fẹ́ mọ bó ṣe jẹ́ ìgbà tó ṣe pé òun bọ̀ àbúrò burúkú ni ẹ. Ẹ ní ẹ tí mọ̀ dí ọ̀rọ̀ ẹ ti máa bẹ́ sí i. Mo dẹ̀ ti gbọ́ tó ti sọ fún ẹ, òun àtẹnìkan jọ wọ́n jọ argue lọ́jọ́ wo pé nípa Mohbad ò ṣe Mohbad. Ẹni ẹ wá sọ fún wípé àwọn ètò ṣe jẹ́ wípé ẹ Bukky máa ẹ wọ́n máa gbọ́ ẹ máa gbọ́ ọmọ yẹn ṣépè, pé wáyé tí Bukky ṣe ń gbé ọmọ ọlọ́mọ ṣépè, wípé ọmọ yẹn ṣì kéré. The next thing tó ló ṣì wèrè tó message mi yẹn tó máa sọ, ó ní ẹ ṣe bí ìyá ẹ ló fà á.
Ẹni ẹ wá sọ fún pé, "Ah, ó dẹ̀ bímọ. Òun ìwọ náà accept kọ́ máa ṣépè fọmọ lọ́mọ."
Oh my God.
Òun wá sọ wípé ṣe bí yẹn ló fà á. Even kò jẹ́ wípé ọmọ àlè ni, kò yẹ kó jẹ́ wípé èpè lẹ́ máa fi lẹ́ máa fi ṣe kinní fọmọ yẹn pé kò dáa náà.
Sorry, guys.
Òun àtẹni ẹ kàn argue mi, wàá dá sí because inú yẹn ń bí mi gan.
Sorry.
Tí bá ní kí n sọ̀rọ̀, mo máa sọ̀rọ̀ sí jù. So mo ti ń dúró dè. So bí mo ṣe post lọ́jọ́ yẹn, mo kàn fẹ́ pé lẹ́ni wípé gbogbo ẹ̀yin tẹ́ bá sọ rubbish nípa wọn, tẹ́ ẹ go against ẹ̀, Ọlọ́run á dà fún yín.
Let me see what Papariano is saying.
Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sọmọ yìí ó máa ṣẹlẹ̀ sẹ́yìn náà.
Please click the like button, please, please.
Ó dà pé èpè yẹn wá ó.
Let's see what Papariano. Oh, York, Daddy. Let's go to York.
I put it to you, if you're being accused wrongly, Josie, for example, I accused you wrongly. For maybe probably I said, Josie, oh, she's the one that she's a thief. She stole so she stole iPhone in a shop that she went to, blah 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 blah, like that. Okay. In that scenario, I've accused you wrongly. You didn't do what I said you did. Who do you think police should arrest in this case?
Now you know. Now you know.
Who did I think police should arrest in this case? Hello?
Yes, please. That was what he asked. That was what he said, rather.
Yeah, if care is not taken, police will arrest me because I was one that they caught thief. And I didn't defend myself that I'm not a thief. That I didn't thief it. That is actually lying on me. But what matter is that police looking for whosoever that stole that thing. So I will be the one that they will arrest.
So let me continue from there, my sister.
Wait, hold on, Ayanfe, hold on. So you are saying that they should arrest Baba Mohbad, right?
Mo kú.
Or Iya Mohbad? Which one are you saying?
No, she's saying Iya Mohbad according to her now.
No,
Okay, they should arrest Iya Mohbad, yeah?
But why did you say they should
Hold on.
no, no,
Juicy, hold on.
arrest Baba along?
Ayanfe, hold on.
no, no, no.
Ayanfe, hold on. Juicy, they should arrest Mama Mohbad or Iya or Papa Mohbad. Who? Based off of the question York asked you, who do you say they should arrest?
That's what I said now. In this case now, it's Mama Mohbad.
Who now? Just say who? Who?
You come and tell me.
Okay, thank you. Thank you.
Uh-huh.
Thank you. Thank you. Oh yeah, I am fair. Continue.
Okay, my sister. But why do you say they should arrest Baba along with Mama? That one first. And if you say Adura cannot say the truth of what happened that day, so why do you expect Spending to say all the truth when he left there by 12 p.m.? So why do you suggest that Spending is lying and he's not saying the truth when he even said initially he asked them when he came back that what happened to Mo? None of them was able to give him a good response.
I know fair. I never said Adura cannot say the truth.
Man, no, no, no. I'm just rephrasing your sentence. You said spending.
No, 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 don't rephrase my statement. Just quote what I said.
Ah, kí ló dé? Okay. You said spending is wait.
Just quote what I said.
You said spending is lying. He's not saying the truth. When the brother is there and not saying the full truth, how do you expect someone that was not there fully?
I think York is back.
York will continue. Don't worry. He's my daddy. He will continue.
Okay.
Just leave it.
I've said this earlier now, we've talked over it. And I said the reason why I said Spending is not saying the truth is that for them to be desperately looking for a doctor, a nurse to come and treat Mohbad, that hand that they show that he cut wouldn't be the cause of desperation of looking for a nurse. Is that not what I said?
Good girl. Good girl. Good question.
I mean, do you think that is that cut that actually that it's because of that cut that they are actually looking for nurse up and down?
Smart one. You got them there. You got them there.
Is that what you are
Good one.
And yes, and if Wunmi cannot say she fought with Mohbad, and Spending is saying it, and you still keep saying Spending is lying, according to you, that is what you said.
saying? Wait, Ayanfe, it doesn't have to do with Wunmi or Adura.
Spending is my sister,
It has to do with whosoever that is willingly to give justice to this guy.
She can't say.
It could be you, it could be me.
you are not getting it.
York.
What's the network, eh?
You are not getting it.
It could be you, it could be me. Whosoever that said, because Spender has shown to us that he's ready to give justice to his friend.
And he already give us a clue already.
It could be you, it could be me.
Clue that they fought.
You see, at this point, we all know that police is
Ah, Jesus.
There is no need for clue.
compromised. Police has compromised.
Tell us what happened. Which one be clue?
So we don't really need points here. We need somebody that can just say it to us. But I'm not saying that you should lie.
Exactly. No clue.
Do you understand my point now? I'm not saying that you should lie.
But what I'm saying is that they can't be desperately looking for nurse all because of that small mark. If there's no any other thing.
Okay.
Please hold on, hold on, please.
For him to have said he saw the guy 12 o'clock.
Daddy York, is your network okay? Hold on, you see.
For Spending to have said he saw Mohbad.
Hold on. Daddy York is a moderator. Thank you so much, my brother.
Probably is on call.
Daddy York.
Call on another person. Call on another person.
Okay. Daddy, ẹ pa gbomi yí mímí ká. Ẹ káàárọ̀, sir. Are you there, sir?
I'm driving. That is why I couldn't contribute to the.
That's my brother. That's my brother that released that Tolani that we cast Tolani.
You know,
All right, sir. Kò sí wàhálà. Ẹ lè mute brother mi.
Yeah, I'm driving. That is why. But then, notwithstanding, I see your what's it called, the update. Iya Mohbad should be arrested. I don't think so.
Yes, sir.
Yeah, Mohbad should not be arrested. That is the question.
Okay.
On what ground? What is the, you understand? So I don't think she should be arrested, to be honest with you. I don't. You understand? To be honest. So I don't know why.
Okay.
Why do you put that update? Is anything happen? Toyin?
Yeah, yesterday she came out saying, please, saying Baba pa Mohbad, wípé bàbá ni ó rán àwọn èèyàn. Yeah, bàbá ló rán àwọn èèyàn lọ gún Mohbad pa.
Ah, yeah, in that case,
Yes, sir. Yes, sir. Ẹ tí gbọ́ ní ẹ̀sìn lórí TikTok ni.
I know, me, no, I was busy throughout yesterday.
Yeah. Yeah, ó ní òun ló rán àwọn èèyàn kó lọ gún pa, pé òun ló pa.
Yes, yeah, she should be arrested. Ọkọ wa take over give Ah, yeah, she should be.
Okay, good.
If tó bá jẹ́ pé ó sọ bẹ́ẹ̀ lóòótọ́ o, and where there's proof, pé yes,
Uh-huh. Why una never arrest her now?
Yeah.
he actually
We have proof.
Yeah, there's proof. She said it on a live, like on a video. She's on video. It's not like voice notes.
Ẹni tí bàbá ẹni tí bàbá arrested, yeah, she should be arrested then.
Yes, please.
100%. So thank you. Ẹ jẹ́ kí n máa gbọ́ yín lọ ṣáà ṣe tó kò drive yẹn, má bínú. Thank you so much. I appreciate that.
All right, sir. York Daddy, what's wrong with your network, sir?
I don't know. I don't know.
You go soon say na
The devil is a liar.
Okay, let me. Shall I continue?
Yeah.
Thank you. Yeah, thank.
Yes, sir. Go ahead, sir.
Okay. I heard what the last person said. That's the man that was driving because every reasonable person, that is what they will say. But now I think Juicy, I don't understand. I've tried as much as possible to kind of phantom and reason with a school of thoughts, what she thinks and all. I think I'm really confused. Juicy, can I ask you a question, please? Do you have any issue with Baba Mohbad?
No.
Okay.
Is that right?
Do you believe, hold on, hold on, hold on. You answered no. Do you believe right about now that Baba Mohbad is the only one in the whole of their family that is seeking justice for Mohbad?
Even from the beginning, I never stand against Baba Mohbad. Mi tí fi ẹjọ́ kan ayé mi ṣépè fún rí.
Just hold on now.
So I don't know where that one is coming from.
I'm just going, just answer.
Una go dey fear to say una stand against Papa Mohbad.
Oh, Jesus Christ. I'm asking you a direct question.
No, because yeah, Daddy York, sorry, please. That's what I'm saying. I'm not saying I'm not answering you, but you know, me and you, we have an issue on ground before, so that's why maybe I'm not asking.
There's no issue. I don't have any issue with you.
I have issue with you because I don't like people telling lies.
Stop elaborating everything. The answer is just yes or no now.
I just have to tell you the truth.
I don't have issue with you. If you have issue with me, maybe we should iron it.
Because me, I have because I don't like people telling lies and standing on it. I don't like it.
I've lied. Are you saying I've lied? I don't.
Yeah, to my face, me and you, and I never said that before. On I ish talk, which you
Drop your opinion and thoughts. Don't direct your question to Juicy.
No. There's one thing we were talking before you came on board. That's why.
No, I've been in the conversation since. I know everything that is going on.
Okay. Okay. No. Don't worry. Let's. I like ironing. I don't like to have issues with people. So
So it's not about just give your own thoughts and opinion. Let everybody learn from it.
okay. I heard you. I heard you.
No, let them discuss about this, please. You don't have to tell them to stop.
No, it's like, no, she's like as if it's running after her. He's attacking her.
No.
He's not attacking her.
No, no, We are just talking.
No. Don't worry. Don't worry.
We are
It's fine now.
He's getting it wrong now.
We're in the same.
We are interacting.
Everybody calm down, calm down, calm down, calm down.
We're in the same boat.
No, done.
Okay. So, Juicy, please go ahead. You said I lied. I would like to know, please.
Yeah. On each talk, that was when I said Mr. Muyiwa has been on platform two times. And you people said no one time. I was like, ah, ah, why could somebody just lie for nothing? Nobody is going to beat anybody. Nobody is going to kill anybody. Why? And I said my evidence. I said it your inbox.
Is that all? Okay.
Yes, I said your inbox.
Hold on, hold on, hold on, hold on, hold on.
And I
First of all, each talk asks his comment section that each talk asks yes and amen. Who is one of Westo's panel moderators that has Muyiwa come on Baba Mohbad, I mean sorry, on Westo's page twice? Comment section reply. Everybody in that comment section said no against what you claim.
No, una follow follow una dey. I bet she is right.
They asked yes and amen. Yes and amen.
Everybody said yes. Everybody said no. Does not make it right. Everybody's lying.
Wow. Network, that talk. Ah, ah, the devil is a liar. Oh, oh God.
Good afternoon, everybody. Juicy, juicy, juicy.
Ah, ah, Mommy T.
No wonder the Yes, mommy, my lovely mommy. Yes, mommy, my lovely mommy.
Hold on, hold on, Mommy T. Hold on, ma.
So, and each asks yes and amen. Who is Westo's long-time moderator? You know. And she said, you were there. She said no. That Muyiwa has been on Westo's page once. The each talk asked all the commenters that did that comment section. How many times have Muyiwa been on what's it called? On Westo's platform? Comment section say once. Everybody in comment section say once. You are the only person in 355.
Did you not say? What did you say? Yes.
Hold on, hold on, hold on, hold on, oh, hold on, hold on, please.
What did you say?
Just hold on. In 355 people on that panel, on that platform that day, you are the only one that says two times. Please, where you have the majority saying he came once, how come everybody will be lying against you? And the Ishtok, in his wisdom, said that day, and I quote, I'm not going to say you are lying, but you've seen the response from the comment section. Now, if I'm now here and you now said, hold on, hold on, hold on, hold on, hold on, please.
Responded before you go to each talk, you responded. Say your own response so that I can place the evidence for you, please.
Hold on, hold on, hold on now. I don't have issues with you. You are the one that said I lied. And if you're saying I lied on the question each talk asks that, how many times have Muyiwa been on Westo's platform? You know? And everybody said like, and you now picked that I lied. It's so funny. That is one. You said you sent something to my DM. Funny enough, till date, I never looked at it. The same thing you said you sent to me was the same thing you sent to Ish. And I remembered maybe how many days ago, Ish talked about that message, but he didn't mention your name, but I knew he was referring to you. You know, see, in all you are doing, and this JUSTICE FOR MOHBAD, always try And be for yourself. And don't try to defend anybody because you're not always with the person you're trying to defend. I heard when this OG started from. I was on Papariano's platform when you said, hold on, hold on, hold on, hold on, hold on,
Wait, you are not talking of defending
Please let him finish.
hold on,
somebody here.
Let him finish.
Oh.
hold on,
Don't go to another place.
Let him finish.
hold on,
Let's do one first.
Let him finish.
Don't go to another place.
hold on now,
Let him finish.
Tóyìn, please mute her.
Bọ́lẹ̀ bẹ́ẹ̀.
Àbí kó bọ́lẹ̀ kó máa gbọ́ comment section.
hold on. I was on Papariano's platform when you said that Baba should be arrested.
Kí ló ṣẹlẹ̀ náà?
This was not even with Mama. And I can remember.
Jesus, bring your evidence, York.
Wait, hold on now.
Bring your evidence. Jesus.
Hold on, hold on. Oh, don't shout now. I will remind you. Then we're going to know who is a liar here. You passed a comment and you said, and I quote you that day, that if they can, if Wunmi should be arrested, then Baba too should be arrested. And immediately somebody told you that no, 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 don't go that route. It was let me remember, it was Sele. Sele told you that day that don't go that route. Told you that
No.
don't go that route.
Okay, I remember, I remember, I remember,
Remember, hold on, hold on, hold on, hold on, hold on, hold on,
Wait, wait. Let him finish,
I remember.
hold on.
abeg. No vex, my sister.
Let me land. And I remember vividly on the comment section, I was commenting and tagging you that you must withdraw that statement.
Okay.
If not, people are going to drag you. Now, I want to ask you, it is today I will know that whether who is the pathetic liar between me and you. I don't need evidence. I just want to remind you what you said on that platform. Am I lying or is it true or not? Yes or no?
Hello, are you hearing me?
Is it true or not? My question.
Before you even finish, I said I remember, right? Before you even finish, I said I remember.
Then answer yes or no now, so we can move
So hold on now. See,
No, please, now your please, out
on.
hold on.
of this, please.
This one. Hold on. Thank God that you agree with me. But before you said I should go and bring evidence. But when I explained to you, you were able to agree with me. Now,
Because I do remember.
no, hold on now. Now, if you were on a platform that said Baba needs to be arrested alongside with Wunmi, and now you are now on this platform, somebody accused somebody wrongly, logically, without you being asked. Look at what that brother said. That he did not, he, from when he was making his submission, he said he doesn't think Baba Iya Mohbad should be arrested. But when they told him what Iya said, that he accused Baba, that he was the one that sent somebody to stab his own son that he trained single-handedly from day one to 26-year-old. What did the man say? Immediately said, "Oh, she needs to be arrested." Now, I want to marry what I've painted to you now. And I ask you same question. Do you think after you have listened to Iya Mohbad, do you think Baba should arrest Iya Mohbad? You said no, but both of them should be arrested. It only takes a fool that doesn't know where you stand. I can tell you for free where you stand.
Now, before you go, that's what I don't like you guys' platform. Please, before you go, you said something about Mr. Muyiwa. You haven't cleared that place before you jump to another place. And I don't like it. Immediately you are talking of this Baba case. I told you I remember that I said it.
No, you I should go and bring evidence first now.
No, yeah, because I didn't remember. But immediately you go on, I remembered. And I said, yes, I remembered. That doesn't mean I lied. I forgot and I remember and I said I remembered.
A reasonable person will know that it's not that I lie, I actually forgot. But before you finish, you make a statement that make me to recollect, right?
Oh, thank God that you recollect.
Uh-huh. And when you said it, and I said yes, I remember. And you know that you asked me that I should retrieve that word that is not good. That I said that's the way I reason it. I don't mean to be to insult him. I don't mean any harm for him, if you remember. And I said, but if you go wrong with the way you guys heard it, then I'm sorry that that's not what I meant. Yes or no?
It took you more than 10 minutes before you said that.
No, what did I tell you? I said I tested you. I don't like lies. I tested. I said I'm in an office. I can't talk. I type you that I can't talk at that point. Did I? Yes or no?
And you're in the comment section and you're in the panelists. But it's fine.
Yes or no?
What is it that I lie about?
Oh, no, please. Yes or no?
You said I lied. Have I cleared that part?
No, York, wait. York, wait.
You accused me of lying on social media.
Did I type you? Did I type you and said to you that York, wait? Did I type you and told you that I can't talk where I am?
No, she has agreed. She has agreed that you are not lying.
No, Pele, Pele, wait, Pele, please, my sister, wait, please.
Let's move on with this question.
Pele, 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 please wait, my sister.
Pele, wait here, beg.
I want to ask York, did I not type you and tell you that I can't talk where I am, that I'm in an office, that if I come outside, yes or no?
Mommy Pele.
You type it now, but you were on the panel. You were on the panel.
So what I want you say, can someone not be on the planet and mute? Was I talking? Was I not mute?
But when you said Baba should be arrested, you didn't type it now. You said it with your mouth.
Yes, now because I was at the door of where I was going to, and I typed immediately.
And then you wait, hold on now, no fight.
I told you, York, stop, stop, stop painting things.
Calm down.
It is not good.
Calm down now.
No, I don't like it. I don't like somebody telling I don't like somebody painting things unnecessarily.
It's not a big
Calm down.
it's not a big deal now.
You to calm down. Let me tell you. It is a big thing to me. It is a big deal to me.
Okay.
I type you. I say I can't talk now.
But you've established the fact that you established the fact that you said Baba should be
That I'm in an office. I can't talk now.
Hold on, Juicy.
arrested.
You're raising your voice. Hold on.
She should calm down now. We're just talking here.
Hold on. Hold on.
I don't like the way you are making
You're shouting.
Calm down.
wait. I don't like the way you are making, and I don't
Just hold on.
Calm down.
like people being I don't like people supporting what is not good.
Just calm down.
It doesn't matter who you be. I will say it to you.
Calm down now.
Because the way your that is saying is, it seems, and I know some of you are on this platform, you understand what he's saying, and I will not take that.
Just
It truly, I was on the panel.
what did I say now?
Wait, in your party, I was on the panel.
You said I lied.
I was about your party.
And I wait now.
Wait, please. Wait, please.
Onitoyin, you see, wait.
You know, I put that for you to explain your part. Please, kindly wait. Please. I was on the panel, I was talking, and I said that York sent the message to me and told me that I should retrieve what I said, that what I said, they will come for me, that I should retrieve it. And I told him immediately, I typed to him, I said, I'm in an office, I can't talk now. Because that time that I spoke, I was at the entrance of the office. Immediately I got down from that office, they already said so many things. I have to go back to it and say, ah, I'm sorry, oh, I have to unmute immediately I get down from that place. So why are you saying that it took me time? I told you I was at the office. Immediately I got outside and I said it. I'm very sorry that I don't mean to hurt my No, I understand.
Okay, okay. Now I am done.
But the way he's saying it, I see that something.
Okay, okay. Hello, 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 hello.
Okay. Aside from that,
Please, this is enough. Okay. I think if you're for justice, if I were you, yeah, if I want peace, if I truly want justice, I will make ways so that we can just settle this and let it go so that we can focus. Not talking about it, telling somebody, hold on, please, you're still fucking coming back to it.
Toyin, please, no, 1 minute, please. Please, Toyin.
Stop, can you please hold on? You see, I don't want to drop you. You see, I didn't drop you since. On a good day, I would have Canelo me Marty drop. I don't know why I'm not dropping you, you know. Hold on. You know, Don Priyon, leave her, I beg. No drop her, I beg, I beg.
Who drop her?
Just leave her. She don't know.
Priyon, I beg.
You know, say some people they will say they don't understand something. Don't pray, I beg, my brother. My moderator don't they hear anything. Alone. I beg, no drop her, no drop her. I beg, I beg. I beg, no drop her, no drop her. Some people know they, not be everybody they understand something. No matter how you explain to them, kò ń ṣe gbogbo ara wa intelligent. So just leave her. Now so she take understand her own. Somebody will talk, say, you can imagine somebody that said, spending is lying, spending is not saying the truth, and now you're there, you're telling me that I asked you just a simple question. You can't answer. It's a yes or a no. This life is a yes or a no. It's either we die or we live. So I believe if they ask you a question, just go straight to the point. I believe he's always not say he's not always saying the truth sometimes. It's simple as that. You don't have to explain to me because you don't make up your mind. Say, okay, spending light, which you're not supposed to even say that.
Please, sorry, host, can I ask you a question, please, host?
That's like Yes, sir.
I'm confused now. When did Spending lie again? I don't understand.
No. Actually, go beyond that one, but let me explain to you here. Mata and Soro, she was at the comment section saying Spending did not say the truth. Now Spending lied. Say Spending no tell us everything finish. Why are you going to be why saying that? Are we going to forcefully bring words out of his mouth? You know? So the little he said, we now Annie asked her, the little he said, oh, the phone clue. What else do you want as an intelligent person? What else do you want? That means you can't be an investigator or something. If you investigate person properly. It's just simple as that. They can't give you a simple exam that, okay, let's just give you a clue. Are we now passing in school? We only pass through clues. When they give us clue, then we work on it and we give the right answer. So I don't see the reason why you say the guy has not done anything. He did a lot.
Wait, wait, the host, please. If I'm saying somebody lied and he didn't tell the whole truth, that means I know the truth, Abi.
Exactly.
That means I'm supposed to know what he ought to say that he did not say. He's not finished saying. That is it now. If I say that Spendio lied, he did not say the truth, that means I should know the truth. Maybe what you should have asked her was that kí ló yẹ kí Spendy sọ tẹ́yìn mọ̀ tí ò sọ tẹ́yìn fi sọ pé ó parọ́ ni. Maybe we'll have even hear more from her since she knows that Spending is lying and she knows the truth. She can always tell us the truth.
Okay. Yeah, and that's a good one. So, Sis Juicy, please, over to you. Please explain to us the reason why you said spending is.
Toyin, before I go to that place, I want to clear something.
Yes.
If actually you are being sincere with yourself at this point or on this plan, what's it called, on this your platform, I haven't addressed what your daddy said. And if I have not addressed it, though we don't know each other, but we don't know where we're going to meet each other, I'll still be holding him responsible for that. The thing is, on each talk, I'm still going back there. We have to clear it. On each talk, and I'm still saying, Mr. Muyiwa came to platform of York more than, I mean, two times. But when York Daddy was open his mouth, when he said it, he said it is a lie that he only came
Can you hello, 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 hello.
Yeah.
You won't tell me what to do on my platform.
I'm not telling you what to do.
Please. And don't ever say when your daddy opened his mouth. That's rude. That's not nice.
Okay.
Yeah.
I'm sorry.
Please, can we move?
Sorry, Sister Toyin, Sister Toyin, Sister Toyin, Sister Toyin,
Can we move? Can we, please, please, can we move, please? Can we move? Can we move from that, please? I don't want that. I said I don't want to drop you. Can you stop that?
Why do you say you okay? But you can hear his own part.
Sister Toyin, Sister Toyin, sorry, just
You want to move away from that.
No, he didn't abuse you now. He never abused you. He never threw any shades, like any insult to you.
No, no.
Stop.
And I said the insult, what you call insult, I said I'm sorry.
Ah, what do you mean by that?
That you I'm sorry, but for you to have
When you say he opens his mouth, bí ẹni pé ó lanu òṣìlẹ̀, ó sọ̀rọ̀.
I said I'm sorry.
No, that's rude.
I said I'm sorry. It doesn't take me time to say sorry if I know I'm rude. And I said I'm sorry. I don't think that that one should go on.
Please, can you go? This is what I want on my platform. Please, can you go ahead with the question he asked you? Why do you think spending is lying?
Let me just answer that question without clearing that. Does that mean that you want to cover him up? So you can drop me, you can block me, said, but I can't go ahead without clearing that.
Host, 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 host,
Sister Toyin, can we please let's move on.
Get out from here. Get out, my friend.
get out.
Get out from here.
Ẹ jẹ́ ká move on kẹ́ fi lórí ẹ̀.
No. Get out from here.
Kó sì dànù.
Get out from here. You're crazy.
Anti justice ní ẹ̀kan wọn
I've been leaving you since. I'm not that patient when it comes to dropping people.
Sister Tóyìn, ṣé ẹ rí
justice.
I'm very sure pé
lady yẹn bó ṣe wà yẹn?
Sister
Ṣé
my brother here.
Toyin, Jídé mi
ẹ rí lady yẹn?
Let me
and I dey
Anti justice ni.
explain to you, my love, my love, please wait.
Young Daddy, let me explain to you. This is how, please let me explain to Young Daddy. This is how everything started.
No, effrontery is that? Are you stupid?
Ṣé ẹ máa jẹ́ kí n ṣàlàyé fún Young Daddy kó lè mọ ibi tí wọ́n ti mú wèrè níbòmíì? Young Daddy, nǹkan tó ṣẹlẹ̀ ni wípé.
No. See, said let's move on. Let's move on. What's your don't distract her when you're cleaning. No.
Okay, ma.
It's little two questions she can't answer. How is she passing? It's just a common sense. It's a yes or a no. This life is a yes. It's either you live the life or you don't live it. You know,
Èmi àti Perry la máa pa.
You want to look for something to cover something. That's the kind of person she is. Okay, I'm not. I'm done.
Tóyìn, bá pàdé ẹ̀ níbi tó ti ń bú bàbá Mohbad.
Yeah. Yes.
Nǹkan tí mo
I know her. I know her. I know her. See, she will be money. I know her now. I swear I know her.
Pamọ́ because a máa mú sọ́wọ́.
I swear to God, I know her.
Bàbá ní platform kan lọ́jọ́ Ó dàbí ẹni pé kí n lọ mú nínú fóònù ni.
But I just, I just left her.
Wọ́n pa pẹ́ńpẹ́ rọ́bẹ̀ ṣé wòye onírọ́ ni. Mo fẹ́ kí n bá bọ́ pè àbí láyè kí n bá sọ̀rọ̀ níbi bá engage ẹ̀ dáadáa. Onírọ́. Ó bú bàbá bá
No, mi fẹ́ kó dàbẹ̀ ní pé mo ní ilẹ̀.
Báyìí.
Ẹ jẹ́ á move on, ẹ jẹ́ á move on, please. Ẹ jọ̀ọ́, let's
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, kó má jẹ́ òun ló máa jẹ́ bone of contention téèyàn máa sọ̀rọ̀ pa kó wá. She's not relevant, please. If she's for justice, go, so congratulations to her, yeah. But for her to come and be distracting or to be telling me that she want to keep on talking, she nǹkan tí mo sọ pé mi ò fẹ́ lórí, no, go to your life and do that. I've been living her since now. It's unlike me, I don't leave people like that. Màá ti jábọ́lẹ̀, I don't care. So Sheffield pé ó yẹ kí màmá wà arrested because this is getting too much. Baba has been accused wrongly, like every time, and I feel this is the right time for Baba to be active more than before. And I think if he does not do anything, this won't be nice. This won't be nice. This is his time. Like ó kọ̀ dàbí ẹni pé kéèyàn gbé oúnjẹ léèyàn lọ́wọ́ kó wá ní mi ò jẹ. Do you get? Wọ́n ti gbé oúnjẹ lé bàbá lọ́wọ́ báyìí. Wọ́n ti gbé oúnjẹ wọn lé wọn lọ́wọ́ báyìí. So it's now left for him to either eat it or to just let it go or to throw it away. So you guys should allow him to talk by himself. Oh yeah, get out from here. Get out. Who should allow to talk by himself? One follower. Can you imagine, idiot? Get out from here, Joe. Just say any rubbish here. Orí wọn sọ̀rọ̀ mọ́, ọkọ̀ máa wò ni, wọ́n máa wò comment section.
To me, to me, Sister Toyin, to me,
Wọ́n máa wò ni. I'll block you off. Say nonsense on my wall. I'll block you off ni.
To me, kí bàbá arrest mummy Mohbad, because tí bàbá ò bá arrest mummy Mohbad, ó di ẹlẹ́ẹ̀kejì báyìí tí ìyá Mohbad ní bàbá.
Ah.
Ṣé mọ̀ kó ti sọ ọ̀kan náà lọ́jọ́ kan pé bàbá ló sọ fún Prime Boy pé kó
Yeah, maybe we should not use the word arrest. Interrogation.
Okay.
Interrogation.
Pé kán gbé bàbá, kán gbé ìyá Mohbad. Ṣé nǹkan tí mo ń sọ ṣóye yín? Kán lọ gbé ìyá Mohbad. Ṣé mọ̀ pé ó ti sọ ní ìgbà kan náà wípé bàbá sọ fún Prime Boy pé kó sá lọ? Ṣé mọ̀ pé ó ti di ẹ̀sùn méjì báyìí?
Yeah, ó dẹ̀ ní Prime Boy, Mama Prime Boy ń bá àwọn
Bàbá bá ìyá Prime Boy sùn. Ṣé mọ̀ pé nǹkan tí ìyá Mohbad ti fi lé bàbá ó pọ̀ gan. Ṣé bá tá a bá ní kí bàbá dákẹ́, kí bàbá má gbé kó sọ pé ìyàwó òun ni, ìyá Mohbad tún máa jáde, ó tún máa sọ nǹkan tó jù yẹn lọ. Ṣé ẹ̀dẹ̀ láwọn táwa ní social media, àwọn tó ń wo àwa tá à ń ṣe justice, tó ń wo gbogbo pé everything ṣe ń lọ, àwọn èèyàn máa ń kíìpù ọ̀rọ̀ o. Ṣé rí nǹkan tí ìyá Mohbad sọ yẹn, wọ́n lè fi against bàbá tí bàbá ò bá tètè act fast. Tí bàbá ò bá act fast tó bí sí àwa gan tá wà lẹ́yìn bàbá, bí wípé à ń ṣiṣẹ́ dànù mẹ́. To me, bó ṣe rí lójú tèmi. Ṣé rí tí bàbá bá arrest ìyá Mohbad, nǹkan tó mọ̀ nípa ikú Mo, ó máa sọ. Àwọn tí bàbá rán, tí ìyá Mohbad sọ pé bàbá rán wípé kó wá gún Mohbad, ìyá Mohbad máa sọ. Ṣé mo pé ìyá Mohbad jẹ́ ká mọ̀ sí pé
Ẹ jọ̀ọ́, hold on, ẹ hold on, sis. Ẹ hold on. Ẹ hold on.
Yes.
Baba Mohbad and Mama Mohbad knows each other more than all of us. Okay, good. If they know each other, does that mean Baba should not do the right thing? Does that mean Baba is at fault?
Of course.
Are you creative? Are you trying to tell me that? Hold on, no, Mumbai your contour and comment section. Are you telling me that Baba to knows what why Mohbad? Like he knows, like he knows everything. He was there. Are you trying to tell me he was there as well? Is that what you're trying to tell me? Because I don't understand you, you know. And if you want to explain, yeah, you can come up. Emma Sorenglo.
Kó kí bàbá make arrangement bó ṣe máa arrest mama Mohbad, because nǹkan mẹ́ta ni ìyá Mohbad ti sọ tó yẹ ká dì mú. Ó ní number one, ó ní bàbá ló sọ fún Prime Boy pé kó sá lọ nítorí pé bàbá ń bá ìyá Prime Boy sùn. Number two, ó ní Wùnmí ti bẹ òun, òun dẹ̀ ti dáríjì Wùnmí. Kí ni Wùnmí ṣe tó fi bẹ̀ ìyá Mohbad tí ìyá Mohbad fi dáríjì? Ẹlẹ́kẹta ló sọ báyìí tó ní bàbá rán àwọn èèyàn wá wípé kọ́ wá gún mò. Ṣé mọ̀ báwo mọ̀ bóyá wọ́n gún mò ni àbọ̀ wọ́n ṣá mò? Bàbá ló jẹ́ ká mọ̀, àbí ìyá Mohbad ló jẹ́ ká mọ̀ wípé wọ́n gún Mohbad ni. Àwọn wo ni tí ìyá Mohbad mọ̀ wípé ó gún Mohbad tí ó sọ? Tó bá mú ìyá Mohbad sí gáàdì kan tó ti ilẹ̀kùn mọ́, tó bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tí orí ẹ̀ máa pé, ẹ máa rí wípé ó máa sọ nǹkan tó mọ̀ nípa kú ọmọ ẹ̀. Ìyá Mohbad ó mọ 100% nǹkan tó ṣe Mohbad. Tí ò bá mọ̀ ni kò ní máa sọ gbogbo àwọn ọ̀rọ̀ tó sọ yẹn kó máa sọ jáde. Tí bàbá bá wò pé ẹ̀sìn mi ni ó bímọ mẹ́ta fún mi, má jẹ́ kí n gbé kí ẹbí má dàrú. Ẹbí ti wulẹ̀ scatter already. Kí ẹbí yẹn kúkú scatter ká fi yanjú justice yìí, ká wá padà jókòó, ká wá tó ẹbí. Because ibi tí ìyá Mohbad bọ́rọ̀ yìí lọ, kò kọ̀ wípé kí ẹ̀mí má bọ́ lára bàbá yìí. Kò kọ̀ wípé kí bàbá yẹn má dẹni lẹ́lẹ̀. Ṣé mọ̀ pé gbogbo ìgbà ló ń lé ní bàbá yẹn? Bọ̀ bàbá ń fi ojú fo pé jẹ́ kí n gbójú kù, jẹ́ kí n gbójú kù. Ṣé ẹ rí eléyìí tí ìyá Mohbad sọ lánàá? Ẹ jẹ́ kí bàbá heart fast. Kí bàbá kọ́ arrest ìyá Mohbad. Tó bá arrest ìyá Mohbad, ìyá Mohbad máa fa Darosha wá.
Since yesterday, arrest, arrest, arrest.
Darosha máa fa àdúrà, àdúrà máa fa Wùnmí.
Make una help am arrest na since you no fit arrest.
Wọ́n wá dúró sí gbangba wálé, àwọn máa takora wọn. Nǹkan tó mọ̀ nípa ikú ẹ̀, wọ́n máa sọ. Àmọ́ tá a bá sọ pé kí bàbá fi ìyá Mohbad lẹ̀ wípé kó má gbé, ìyá Mohbad máa tó jáde, ó tún máa sọ èyí tó ju eléyìí lọ.
Ah, why you comot for York?
Ṣé nǹkan tí mo sọ ṣé ó yé yín mà? Ó máa jáde, ó tún máa sọ eléyìí tí ó ju eléyìí lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ fọ́ gbogbo ẹ̀ lójú, ká wá padà wá tún wá jókòó sí round table láti yanjú ẹ̀. Ẹ jẹ́ kí bàbá kó arrest ìyá Mohbad. Tí ò bá arrest Abọ́sẹ̀dé, ó máa ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Ṣé nǹkan tí mo sọ ṣé ó yé?
Yes, ma. Thank you so much. Ayofe, are you there, sis? Ah, T.
Ẹ má bínú, mo ń jẹun lọ́wọ́,
Mommy T.
If not be
ṣe fẹ́ lómi sọ.
Ayofe.
craze, these people dey craze.
Oh,
Mò ń jẹun lọ́wọ́.
You think Baba Mohbad, Mama Mohbad, they don't have family, so Baba Mohbad should go and arrest Mama
yeah. Mommy T. Mommy T, are you there?
Yes, mommy, good afternoon, ma.
Mohbad, and the family will be clapping for Papa Mohbad, abi?
I'm there. Okay, ma'am.
Just because
Well done, ma.
We can hear you, ma.
Elegushi arrest Arifa, how that one take concern the family of Mama Mohbad and Papa Mohbad?
Thank you for the good work. Justice for Mohbad. Justice.
No, Lady T, hold on, please.
You use your no na dey deceive una sef for there.
Let Mama T finish.
Okay.
Una dey deceive una sef. Una no carry una hatred to your family.
Mama T, go on. Mama T, go on.
Take your bitter soul, take it to your family and
Yes, ma'am.
Okay, mommy.
scatter your family.
Juicy and Mama Adura, they are the same person. Even Anti-Justice said that, they did not last week, said Juicy have memory loss. This is how Juicy come anytime.
You people are no longer looking for who killed Mohbad and what happened to Mohbad.
Juicy, please stop coming to TikTok because sometimes there is what you say you don't supposed to say that.
It's Mama Mohbad that you want to arrest. The money people are collecting for justice for Mohbad is to arrest Mohbad mother.
Do you have any misunderstanding with Daddy Mohbad?
Let Papa Mohbad, I don't blame anybody.
Because last time you said that they should arrest Daddy Mohbad.
I blame Papa Mohbad now that he brought his family to you vultures to be destroyed.
Today you are still coming out again and saying the same thing, that spending lie. Are you in spending mind?
Mohbad is dead. And then the remaining family, you guys are destroying them completely.
Are you with spending in the Mohbad house? You don't want you don't want the mouth you used to say they should arrest Daddy Mohbad.
It's well.
Why do you not also say that they should arrest Darosha, the embalmer? In all this case, number one, infection Kpekus. Number two is Darosha. Those two people need to be arrested.
After there is Mama Mohbad.
Can you imagine?
Juicy, please. Please. Stop calling Daddy Mohbad, please.
Hold on, hold on. Leave Juicy, I beg. Just leave her. Leave her. Make sure they do her thing. God will help them all. Hold on, sis. Make I run play because somebody requested that I should play that's where Mama Mohbad said because me, I don't want to listen to her full video. I'm not interested. I only pick points. I like that point. So I've moved there. So I want you to hear what she when she said Mama Mohbad.
Mommy Toyin, Mommy Toyin, Mommy Toyin, please, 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 I would like to say, just play the full.
Ati Mommy Ayofe.
Don't let us act like the anti-justice, please. Play the full. For those that have not heard, hear anything about it, like now Ekagbo.
Okay, let me play it from the full. Okay.
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o.
Let me play from the full. Please mute everyone, please.
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ọmọ Nàìjíríà, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o. Bukky Jesse ti post ilé mi, ó ti post ibi tí mo lè sá fún wọn tó o.
Can you hear?
Ẹ gbà mí o, Sanwó-Olú.
Yes, ma'am.
Màmá rẹ̀ ní ẹ.
Let me start from the beginning.
Ọmọ Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ gbà mí, ẹ ṣàánú fún mi o. Bukky Jesse ti post ilé mi, ó ti post ibi tí mo gbé. Mo dẹ̀ sá fún wọn tó o. Ẹ gbà mí o, Sanwó-Olú. Màmá rẹ̀ ní ẹ gbà mí, ẹ dẹ̀ ń wò mí nìyẹn. Ọmọ Nàìjíríà, kí ni mo ṣe? Wọ́n kọ́ pa ọmọ mi, ìgbà tó pa tó wọn ò sí. Kí ni mo ṣe? Gbà mí lọ́wọ́ Jòsí o, Jòsí o, ẹ gbà mí lọ́wọ́ Jòsí àti Bukky Jesse. Kí ni mo ṣe fún ọgbà ìyá bí amọ̀ ọ̀run? Ìgbà tó pa ọmọ mi tán, wọ́n tún fẹ́ pa ìyá mi, wọ́n tún fẹ́ pa mí. Igbó kò gbọ́dọ̀ ṣe mí o, kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìyàwó ọmọ mi, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣe ìyá. Ẹ ṣàánú fún mi o, wọ́n ti fún mi gbọ́ fẹ́ pa mí o. Bukky Jesse ti post lẹ́mi o. Bí mo ṣe lọ, bí mo ṣe bọ̀ ní Bukky Jesse post o. Ẹ ṣàánú mi o, ibi tí Bukky Jesse wà, kò gbọ́dọ̀ ṣe mí o. Kò gbọ́dọ̀ ṣe mí, kò gbọ́dọ̀ ṣe ìyá mi o, kò gbọ́dọ̀ ṣe àdúrà, kò gbọ́dọ̀ ṣọmọ wù mí. Ọmọ Nàìjíríà, gbà mí. Ìyá máa fi ń jẹ mí, ìyá ẹ̀ ṣàánú mi.
It's like Papa Mohbad and Mama Mohbad.
Ìgbà tí mò ń wà láyé oníkà máa pariwo pàtó pàtó bá ṣe sí rí.
All of them don't get families here.
Wọ́n ti fẹ́ pa mí o, Bukky Jesse ti fẹ́ pa mí o, ṣe ló ní kó máa ṣọ́ kiri mi lè rìn.
That's why na online people come be their family.
Ẹ̀rù bà mí, gbogbo mọ́tò oríṣiríṣi ọmọ wa tẹ̀lé àwọn èèyàn máa kú iwájú ilé mi báyìí, èèyàn máa pè mí gan wò.
That will now contact Mama Mohbad. Okay, the thing you are saying is not, you know you are in pain, but you don't have to say this.
Èmi gan máa wò, èmi máa wá kiri. Ẹ gbà mí, ẹ ṣàánú mi o.
Next time, don't do it like that.
Mi ò ní ìyọ̀ gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjíríà, gbà mí, mo lọ́lọ́run o, mo dẹ̀ ní yẹn, ṣàánú fún mi. Sanwó-Olú, bàbá Sanwó-Olú, ṣàánú mi.
Did Mama Mohbad come out because she's happy?
Ṣàánú mi, màmá. Ìyá rẹ̀ lẹ́kọ̀ọ́, ẹ ṣàánú fún mi. Ẹ má jẹ́ kí nǹkan tún ṣe àwọn ọmọ mi. Ẹ ṣàánú mi, àwọn ọmọ ọlọ́mọ tó ń lọ sí school. Ibùdó ìgbé Bukky Jesse ní kó máa lọ máa pàdé àwọn ọmọ mi ní school. Ìyẹn ló ní kó máa pàdé àwọn ọmọ mi ní school. Báwo gbọ́dọ̀ ṣe àwọn ọmọ mi mọ́? Ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ bá mọ ibi tí mò ń gbé tí Bukky Jesse wá mi débẹ̀. Mo sá fún wọn tó. Ìgbà tí wọ́n pa ọmọ mi, tí wọ́n pa Promise Ayọ̀bá mi, tó pa Emmanuel mi.
Person wey pikin die, una dey laugh am. No, na arrest am that una no cause riot for Nigeria, stupid people.
Wọ́n tún fẹ́ pa èmi àti ọmọ mi, fẹ́ pa ìyá wọn, fẹ́ pa ọmọ mi, wọ́n fẹ́ pa ṣáà pa Mohbad ni. Àwọn gbogbo ń pa ẹgbà mí o. Ọmọ Nàìjíríà yá bí ọmọ ọ̀run dà bí amáyé dà. Wọ́n ṣọ sí rí mi. Ayọ̀bá mi sórí kọ̀ọ̀kan mi àti gbangba mi. Kí ni mo ṣe lọ́wọ́? Ẹgbà mi, Bukky Jesse àti ṣọ́ọ̀ṣì fẹ́ pa mí o. Bukky Jesse àti ṣọ́ọ̀ṣì fẹ́ pa mí o. Nàìjíríà. Wọ́n fẹ́ pa mí. Àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ti kọ́ lọ́wọ́ sí lọ́mọ ní tọ̀wọ́ kiri. Àwọn ọmọ mi máa sá wọlé ní ìṣẹ́jú ìṣẹ́jú. Tó bá lọ school, léde school. Ìdájọ́ ọ̀nà méjì máa dáná méjì kan lé àwọn. Wọ́n máa ní wọ́n ní àwọn ni o, báwo lè lọ sí school. Àdúrà lè wá mi wá mi máa pa wọn ẹni máa pa wọn máa dènà dàdúrà.
I am looking for update, Arifa, I no dey this one.
Àwọn ọmọ dènà dè mọ́ òun náà fẹ́ gba ìyá mi. Ẹ̀yin ọmọ Nàìjíríà, gbà mí o. Ẹ wo ìyá Mohbad tí Bukky Jesse bẹ̀rẹ̀ sí post mi. Kí ni mo ṣe fún Bukky Jesse? Ẹ̀yin rá Bukky Jesse.
I wonder.
Ẹ̀yin rá Bukky, kí ni mo ṣe fún un? Kí ni mo rà nígbà? Kí ni mo ṣe?
Saw these people, look at them laughing.
Mohbad wọ́n dà. Ọmọ yẹn ṣe mí.
He derives joy from the pains of others.
Ìgbà tí wọ́n pa àwọn bá ṣe ń ṣe mí.
Sadist.
Wọ́n bí bàbá ẹ̀jọ̀ sí bó ṣe ṣe mí.
Keep laughing.
Wọ́n bí jọ sí ṣe ń ṣe mí.
That's how people will laugh.
Ìgbà tí wọ́n pa ẹ̀ tán, sígbà tí wọ́n mọ̀ pẹ́ tó pa ẹ̀.
Laugh at you in your own pain.
Tó fi náà lórí kankan lọ fún ẹ̀ pa òjò fún ibà lọ pọ̀ sí nípa sí ẹ.
I don't know whether this thing that this woman is saying it sounds funny to you.
Wọ́n ní kó máa sí ẹ̀ kó máa jí dìde.
Did you hear that part?
100%.
Josie ló ní kó wá pa ẹ́. Let me reverse it. Let me bring it back so that you can hear properly.
Kí pa ẹ̀tọ́ wọ̀ bá ṣe ń ṣe mí. Wọ́n pa ẹ̀tọ́ wọ̀ bá ṣe ń ṣe mí. Wọ́n bí bàbá ẹ̀jọ̀ sí bó ṣe ń ṣe mí. Wọ́n bí jọ sí ṣe ń ṣe mí. Ìgbà tí wọ́n pa ẹ̀tọ́. Sígbà tí wọ́n mọ̀ pẹ̀tọ́ pa ẹ̀. Jọ̀sí náà lórí kọ̀ọ̀kan wà fún ẹ̀ pa òun lè fẹ́ ibà lọ́pọ̀ òun lè kọ́ sí ẹ. Mo ní kọ́ máa sí ẹ kó máa jí dìde. Mo ní kọ́ máa sí ẹ ọ́. Mo yẹ mi ọmọ mi sì fún mi ò ní sinmi. Mo mọ̀ gbà fọlọ́run mi. Ṣàpọ̀ Ọlọ́run ló dé mí.
God is strengthening you.
Kì í ṣe Bukky Jesse ló dá mi.
Solely God that will replenish you with your loss.
Kì í jẹ́ Jòsí ló dá mi. Mi ò kí Ọlọ́run ló ní mí.
No human being
Oríṣiríṣi ọmọ ẹgbẹ́ jáde fún mi.
can help you.
Àwọn kan ní àwọn máa kú. Wọ́n máa ní wọ́n ní mẹ́sìgì sí àwọn máa kú. Wọ́n ní wọ́n máa kú. Àwọn náà máa kú àwọn ọmọ. Gbogbo ẹgbẹ́ ní mẹ́sìgì sí. Gbogbo ẹgbẹ́ ìṣe oríṣiríṣi. Orí ilẹ̀ ṣe máa gbé. Mi ò mọ́wọ́ mi mẹsẹ̀. Ọmọ mi ní kọ̀kọ̀ lórí gbàgbà mi. Kí ni mo ṣe fún yẹn? Jáwọ́ kò ní ìrọ̀rùn. Ẹ jáwọ́ kò ní ajé mi. Mo bá ti fúnra rẹ̀ orí kọ̀kọ̀ mi. Lórí gbàgbà mi. Tó kú orí gbàgbà mi.
Something is done.
Ìgbà tó sunkún tó rí kọ̀kọ̀ mi. Mi ò lọ́wọ́ nígbà ẹ̀. Wọ́n ní kọ́ lọ sí kọ́ lọ gba kọ́tọ̀dà. Àbí kó má ṣe díẹ̀ tó fẹ́ ṣe. Lọ gba kọ́tọ̀dà. Kọ́tọ̀dà ẹ̀ gbọ̀ngàn la ní ìfowó lọ gbà. Kí ló wá kọ́ mi? Ṣé wọ́n lọ kó wa lọ sí kọ́ọ̀tù? Ṣé àwọn àgbẹ̀ lọ kọ́ọ̀tù? Ṣé wọ́n ló gbé ẹ lọ ni? Ṣé wọ́n lọ rojọ́? Wọ́n ló rojọ́ ẹbí ẹ̀. Onígbà bàbá Fálànà ẹ̀ bàbá Fálànà, ṣé mo fẹ́ sọ́pẹ́ máa jà fẹ́mi àtẹ̀bí mi? Ṣé mo bá jà fẹ́mi àtẹ̀bí mi fẹ́ pé kí n má wọ̀ ní pé gbogbo èèyàn ti pè mí? Ṣé ẹ máa jà fún mi sọ títí gbẹ́ mi gbè títí tí pọ́ọ̀sì lé mi o?
Something is done.
Wọ́n ti pọ́ọ̀sì lé mi o. Wọ́n ti pọ́ọ̀sì mi tí mo gbé. Gbogbo ẹ̀ lọ sí mi tí mo gbé, kí ni mo ṣe fún wọn? Wọ́n fi pé kọ́ wá pa mí, kọ́ wá pa mọ́wù, kọ́ wá pa àdúrà, kọ́ wá pa ìyáwó. Bàbá Fálànà gbà mí.
Bunch of sadistes. I can look for that.
Themselves Muslim. They don't go because they want to worship God.
I look for something now.
They go because they want to go because they want to put on their gold teeth.
All sadist people.
They go because they want to have that title. So they don't care about heaven. What they care of is worldly things. What they care of is worldly things. But let me tell you, Soma, believe me, we have run a good race. We have run all those of us fighting for justice for MOHBAD. Kudos to everybody. We have run a good race. Look at one stupid person saying Oba should come for you, Soma. Foolish people. If they think if they arrest Arifa, they can silence over millions of people fighting for justice.
Oba is a fool, a big fool, and I will say it, record it and go and tell him. Oba Elegushi Saheed is an idiot.
He's an idiot. He's an idiot. He's an idiot. Foolish man.
Tell your Oba.
Look, Soma, you know that. You see, this is why sometimes Paparano normally disagree with me when I'm doing my analysis. Do you know that this foolish Oba, his name is inside the petition MOHBAD sent to the police?
Foolish Oba. Papariano, it's you that they will pick next.
Yes.
You open your platform for people to be insulting the Oba.
The police did not act. His name is coming up again about Wunmi, about him being the father of Liam.
Una never still learn a lesson. When they pick you now, people will be saying, hey, what did he do?
Police are not acting.
He's not saying
But when Arifa is calling his name out, they are quick to pick Arifa, saying that they are charging him for cyberbullying.
to arrest.
You see, this is why sometimes Paparano normally disagree with me. This is the Nigeria we live in. Just imagine, they are quick to pick Arifa and Wunmi is working free. Somebody that was there when her husband died, up to now she cannot give account.
B and B, you are talking now on Papariano's platform.
Somebody that the whole Nigeria is crying about the DNA of Wunmi, of Liam.
You said 2 days ago that you will never come to Papariano's platform. All of you are cowards.
She is quiet. And now all the police, the judiciary, they are quiet and they want to pick Arifa.
You are in another person's platform, you dey run your mouth.
This is the Nigeria we live in. Papariano, believe me, either you like it or not, me, I can never make my submission on an analysis without me mentioning the selective justice of Nigerian police. You just imagine. But just like I'm saying, Soma, we have run a good race. We have run a good race. What is left for us now is the crown of victory. And that crown of victory, I'm smelling it. Look, I can perceive it from afar. Just like Martin Luther King said, he said, I can see one day a black man will sit on the same table with a white man eating. I can see one day a black man will rule America. I can see freedom. Look, that is how I'm perceiving the victory. I'm perceiving the victory. Do you know why? Wunmi cannot run away. She cannot run away. The DNA is must, unless she commits suicide. Unless she commits suicide.
If she commits suicide, we'll still do DNA. So it's better for her not to commit
Unless
So the purpose of all this
suicide because we'll still
no, if she
dragging is to commit suicide, not to
DNA.
commits suicide, she will escape.
look for the truth, but to commit suicide.
If she commits suicide, she will escape the punishment.
Back to sender. Back to sender. It
Yes.
Then she'll get a greater punishment.
is you people that will commit suicide.
But we don't want her to commit suicide.
Because you are not God. You were not there. You don't know what happened.
We don't want no, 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 no.
You are not waiting for the police to investigate to see what really went down.
We look, let me like Soma, let me tell you, Yoruba said, our boys in Kora,
You just want her to commit suicide. Wicked souls everywhere.
our boys one corner, the streets are not smiling. Do you know that this foolish evil lady, she have the nerves to organize birthday?
It's well. This a guy is a Ghanaian. Oh,
And look at the music she was playing. Look at the Mohbad music she was playing.
is a Ghanaian. This is the same guy I told you was insulting Wumi's mother, saying Wumi's mother is distributing her kpekus to all the policemen when she was serving.
Ìyàwó mi, kí ló dé tó rò mí pin ó fi mí sílẹ̀ mo ń fa sìgá. I said, ah, Wùmí, àlọ́ ò ní jèrè Wùmí, ò ní jèrè Liam sẹ́, ò ní jèrè ọmọ yìí.
And that is why Wumi is also distributing as if he's a Ghanaian.
Wùmí, gbogbo ibi tó bá wà, ò ní jèrè ọmọ yìí, ò ní ní fọkànbalẹ̀.
And Nigerians will sit with him on the same platform and they will be clapping for him.
Wherever you are, Wùmí, you will never know peace.
You don't know, they don't even like us.
You will not enjoy the fruit of that labor room that you went to.
It's an opportunity for him to vent his anger. You think he's just
You will not enjoy that 9-month pregnancy of Liam.
look at him. His family has a problem. He has not contributed.
You will never, ever enjoy it until you confess.
His own state, his own country. Ghana as a country is plunging into something else.
No peace for you at all.
You have not gone to help them to solve it.
Olóṣì.
You have not gone to lay curses and insult on your government.
Mohbad said it was forever.
But you are here laying curses on a
That's what
Ah,
24 years old Nigerian that is not related to you.
oh, that is why I said it day before yesterday.
God will punish all of you.
Mohbad is Akoda.
All of you that is wicked soul that is using this justice for Mohbad to venge your
Do you know what Akoda means? Akoda Omo is a special child.
General, special.
anger without verifying anything, all your curses will fall on your head.
Special. Mohbad is a special child. When Mohbad was telling her that, tó o bá pa mí, o ò lè pa gbogbo àwọn ẹbí mi.
And my Mohbad was telling her that.
If you kill me, you cannot kill all my family. When Mohbad sing in his music and said that when I'm dead no more, people will love me more.
Nigerians are even insulting me.
She think Mohbad is like Bob Marley.
They pepper my body reach when foreigners are not the one even laying curses.
Mohbad is a prophet.
Una not fair like us.
Whatsoever Mohbad said inside his music, everything is coming to pass.
Imagine you will see a South Africa person now, you go come they lay curses on Wunmi. And you think he like you.
Mohbad is like Bob Marley. He's a legend.
Now make and sit down for your platform.
So when Mohbad was saying that, tó bá pa mí, o ò lè pa gbogbo àwọn family, she thought Mohbad was just saying it for saying sake.
No, the hatred for Nigeria is what he's venting out. He just had an opportunity, and you open your platform for him.
When Mohbad was saying that, where is my phone?
Tomorrow it might be you, and that is how he will also lay curses and insult on you.
Where is my other phone? Why did you delete the message inside after you've killed me? That is what you want to post. She thought Mohbad was joking. Because Mohbad, God revealed to him, he could see it. The death was staring at him. He could see that, yes, there is the forces of darkness is going to take his life. He saw it. He knew he was going to die. But as and when and how, he doesn't know. So that is why he was saying all those things.
Bibi, Bibi, let me interrupt you for 1 second.
Look, there is a video. Soma, yes,
1 second. Now that you're talking about that Mohbad's voice note, if you see where Mohbad was saying that you want to kill me, if you kill me, you notice that Wunmi was quiet.
yes,
She made no comment. That means she knows that what Mohbad was saying is true.
yes,
Because if it's not true, she would have said, "How do I want to kill you? I don't want to kill you." You understand? But she was quiet.
yes. She did not react to it. She did not react to it. Yes, she was so quiet. She did not react to it. And do you know this stupid woman? She came out crying in Yoruba language without her voice, as if she has swallowed frog for 1 year. And the frog will not enter her stomach and she cannot vomit it out.
If you notice Wunmi, the voice is always cranky. The voice, like someone who has swallowed evil.
Laughing gas.
Yes. You know, she when the pressure was too much for her, she came out saying in Yoruba language, "Ẹ̀yin abiyayé ọmọ ẹ gbà mí, ẹ tó bá pa mí, ẹ má jẹ́ kí wọ́n pa Liam." What she literally mean is, all the mothers of this world, please help me, come to my rescue. If they killed me, don't let them kill Liam. There is one TikToker called Yinka TNT, one controversial lady like that. She has about 2.5 million followers. She's a Yoruba lady. I think she's based in UK. She has never even involved herself in MOHBAD issue. When Wunmi did that video, she now came out. That Yinka TNT, she now came out. She now said to Wunmi, ní ìsìn tó ní káwọn abiyayé ó gbà ẹ́, abiyamọ lèmi náà, èmi náà ti jáde wá. Now that you said the mothers of this house should come out and rescue you, me too, I'm a mother. I have four children. I have come out. Ẹni tí ò bá jẹ gbì kò kí ń kú gbì. It means that if you don't have hand in anything evil, if they are taking you to shrine to swear, you will not be scared that you will die.
You dey craze. If you don't belong to the shrine and you don't want the shrine, so somebody will just say, come and swear for a shrine, you will go.
Do you understand? So she said, Wunmi, what people are crying for is DNA.
Don't worry.
How is that so difficult?
You go, they will use you to do sacrifice.
Go and do the DNA and prove yourself to them.
Go, and they will use you to do sacrifice.
Tó bá ti mọ̀ yí pé ọwọ́ ẹ mọ́, o ò jẹ gbì, o ò ní kú gbì. If you know your hands are clean, your hands are clear. If they are taking you to shrine to swear that you know nothing about this thing, you should be going to the shrine with your chest up to swear.
Full chest.
Yes, because you know nothing will happen to you.
They there, they play.
Till today, Wunmi has kept quiet. So what am I saying? Look, and I said, congratulations to all of us. I am smelling victory.
You are smelling evil.
I'm smelling it. I'm smelling victory.
You are smelling evil.
And very soon we shall come to the party.
You are smelling. You are rotten from the inside.
Thank you.
Thank you very much.
Thank God you use the word smelling.
Well said.
You are smelling because you are rotten.
Anyone has anything to say? I should continue blasting Oba Elegushi. Saheed, you're the one we are calling.
Yes, so they should continue blasting. Okay.
We know there are good Obas out there.
But I know.
But this particular Oba, Saheed Elegushi, from Ikate Kingdom, Ikorodu area, you've done the most.
Summer, you are in America. It's not you they will pick. Oh. It's Papariano that gave you his platform.
You've done bad evil. And that's why we're here calling you out.
Carry lawyer, go meet, go pay Arifa.
You are the king of your area, but your area is in commotion. They are killing people on the beach every day, the beach that you control. And you have nothing to say about that because you're the one sending people to go and get people for sacrifice.
So they don't start to.
People are dying on your beach every day, and the case goes cold.
If they come now, you say now they go get people. If they come now, you people will start shouting and say,
You're sending Sam Larry to be doing the needful for you.
freedom of speech.
Your name is in the petition. June 27th, 2023. Oba Elegushi, you have not answered why your name is in a dead Mohbad's petition. Those people you sent, Obele and Elele, we don't know those people. So you need to come out and tell us what you know about Mohbad's case. Go and tell Wunmi to do DNA. Court order is ready. We can't find her to serve her. It's only on social media. She will only see her on social media. If Wunmi's mind is clear, Wunmi would have had a DNA even before she came out to tell us that Mohbad was dead. She would have posted the DNA as the 14th Insta story on the 12th September.
Yes.
Because she tried to prove to us on those Insta stories that this is Mohbad's true son, posting his picture, posting pregnancy that you carried from Oba Elegushi. If Wunmi had DNA that Liam belongs to Mohbad,
And if she's 100% sure of herself, Wunmi would have posted it on Insta story. So if after 7 months, Wunmi is still running helter skelter, bringing up different tactics, her Mama Mohbad.
I just want to contribute something.
Yeah, you're welcome.
Yeah. On that day that when the last show that Mohbad did, they say on their way coming back, because once someone posted it that Mohbad and Wunmi are fighting in their room, I mean in the motor, because they stopped. They thought that they stopped, and Mohbad was even angry, something that Mohbad wanted to throw Liam. That is when Wunmi called. Wunmi make a call that we see what Mohbad wanted to do, but that call nobody knows who Wunmi call at that moment.
You don't add the own salt and pepper join.
But when Mohbad reach house, that is when Mohbad get, maybe they have already get to the house before Mohbad reach house. But nobody knows what happened. But they know that Wunmi make a call because they are really get a great fighting in that motor that day. So that is why I just want to say that, because people are saying that they don't see blood on Mohbad. And when Baba Mohbad reached the house, he told that he see blood on his bed. And they said that Mohbad, they don't see any blood, any traces of blood on him. So that is what I don't understand all the scenario. So because people are just hiding the truth, they are hiding it because if they really that Wunmi, I think maybe they should take him. They should take that girl. They should take her to court, and all the thing that happened, maybe she should analyze everything, because plenty is even talk in the court that all the things that happened, but they don't allow the boy, they don't allow him to narrate they don't allow him to narrate all the story that happened on that day, because they don't, all that lawyer all of them, they are in one cycle like this. They are in one cycle that they know what they are doing. They want to hide the truth. So they don't want the truth to leak out. But because you get one conversation that King of Oba Elegushi and Arifa posted that conversation that Arifa, I've been warning you, if you don't give up on this matter, I will do you something, I will do this, I will do that. Because that Oba Elegushi is up to something. He up to something. That Oba Elegushi is a very wicked and heartless man.
He is.
Because all the things that happened, that happened, because people are just saying that it's Sam Larry, but Sam Larry is working for Oba Elegushi, but the traces that if they do the findings, Oba Elegushi is the one. He can't escape it. He's the one that did all these evil things. He's the one that killed Mohbad. That's what I want to say. It's Oba Elegushi that killed Mohbad.
Yeah.
Yes, I agree with you because everything Mohbad has told us, or he told us in the past, right?
Without evidence.
Everything comes out to be true. So if Mohbad told us that everybody, the whole world, if I die today, hold this person responsible, hold that person responsible, police petition, those are the people we should be looking at. We should be looking at Oba Elegushi, all those people mentioned in that petition. We should be looking at Naira Marley. Very important because Naira Marley produced the killer questions, 15 of them. We should be looking at. As of the time Naira Marley was saying, who were the boys in the car with his lifeless body? It's only Naira Marley that knew that Mohbad was lifeless in that car because they were trying to lie to us that they were rushing to hospital and he's still alive. So how did Naira Marley know his body was lifeless? Naira Marley has a lot to answer because Sam Larry works for Naira Marley. Oba Elegushi sent Sam Larry, who is also working for Naira Marley. Of course, he will tell his boss, boss, see you. And you know, Sam Larry too, Naira Marley is owing Mohbad. So they will be too happy
To kill MOHBAD because of the money they are owing him, the son that they've said that is his own, that is not his own.
Yes.
So we are looking too far. MOHBAD has told us the people that killed him. And the people that killed him is this circle that he mentioned, nobody else.
Yes.
This circle, then other people that were accessories to the murder. Oba Elegushi is the one that killed MOHBAD. Sam Larry, Naira Marley, Wunmi, these four people, they are the ones that killed MOHBAD. MOHBAD mentioned it there. So why are we running away from the truth? Oba is going to be arresting people. Oba, you're the one that killed MOHBAD. You cannot hide it. You've been killing before. This is not your first killing.
It's not his first time now.
You've been killing people, killing women, killing men, killing talent, young people.
Sarat, Buki is dragging Yeye now.
And MOHBAD told you this will be your last.
That where did she get
Yes.
All of you that killed him, this will be your last.
this narrative? Ah, Buki, which Yeye Yeye Kudi?
Wunmi, this will be your last because everybody knows you now.
Because even at Corona, Spendi never said Mo wanted to throw Liam.
You're not a celebrity, evil celebrity. Everybody knows you. Before you were hiding, but you cannot hide forever.
He did not.
We now know your face. I saw how your face was looking in that your baby's birthday.
I said it now. It was because of Yeye Kudi, this Oba Elegushi came out.
Your face looks like a manipulative evil witch.
And she did not come out of debunking because she was the one that said, I spoke with Spendi when he was in police custody.
You were rolling eyes, telling them to bring the camera down so that your face will not show. I saw all that.
She know what this boy said.
You can't hide forever.
Hey, it's something that was said. Ah, she was shouting, she was screaming.
You've been exposed. We know you for who you are.
And then people help her complete the statement.
Oba Elegushi, Wunmi, Naira Marley, and Sam Larry.
She did not debunk it. She did not say, no, it's not about Elegushi. Oh, people should not go and no, she kept quiet.
These are the four that have questions to answer on who killed MOHBAD. They are the ones that killed MOHBAD.
So the book don dey drag, the fight go sweet.
Even Wunmi have a lot to tell. You have a lot of things. She have a lot of questions to answer because no matter how it is, you are supposed to know how your husband is living. You're supposed to know even if there is some gang that they are after your husband's life, you're supposed to know what is going on. You're supposed to know. So the girl has a lot to answer. She has a lot of things to answer because without her, this all these scenario, no, they no light.
She knows a lot. She will answer to them, but not to you.
They will point. Nobody will point light in this in this case except that girl Wunmi.
She will spill out everything she knows at the court, not to you online.
They should take her to court so that everything, the light will be on everything because she has a lot of things that she's hiding and people are helping her.
She no hold una explanation. Court case dey come now. You can court case now go dey come, you go dey give out all your weapon so that the opponent go use and protect themselves.
So people are giving her people are giving her rest peace of mind that just calm down, protect you and hiding everything.
Oh no, you people will not push her to do that.
That people are giving her rest peace of mind.
When court case start, una go hear, your itchy ear will hear a lot.
That is why she's doing all the way she is doing.
Hello, good afternoon.
Good afternoon.
Hello, good afternoon, everyone.
Good afternoon. Good afternoon.
Yeah, I just popped in this live show, so I feel I came across something yesterday because I've not been online for some days now. Until I jumped on Vedon or what's his name video last night about the that he's no more interested in the case, blah blah blah.
Vero was not Eh? What's that? That is Veron, and it was not yesterday. Ah, una too dey lie.
I was so destabilized. Though initially I don't put my hope, my faith in human, and I could understand him vividly. But I felt that it just like if as a man, if you have nothing, if your hands are clean and you know you have nothing in this case, why are you intimidating people? Why are you shutting them up that you don't want them to talk? You don't want them to say their truth? Because looking at his video, looking at his eyes in that last night, it's pretty obvious that he has cried and he was so destabilized. He does not know what to do. I could sense it, and it's really heartbroken. Because I don't understand why power is so intoxicating a lot of people. They feel that they can do whatever they like And nobody has any right to question them. That was what I sensed about that Vedom video last night. He has cried, and I'm very sure that he must have drunk before he could come out to do that video.
It's Veron, not Vedom. Chineke God. Oh, Wahala.
It's really heartbroken. It's really heartbroken. That's why I said this thing, I think was it last month or last 2 months? I said this thing like they actually took their time. They actually took their time to accomplish their evil
Yes.
doing this man regime. They knew that they can do whatever and nobody will question them. They sure you understand? They knew that they could, because I'm very sure despite that we did not appreciate Buhari regime, but I'm very sure that he won't keep a deaf ear to this kind of a thing.
Yes.
He will have talked. He will have even tried to make a move. Sure you understand? But looking at the whole thing, they actually took their time to do all these things to that they knew that nobody would question.
I understand.
And it's so heartbroken.
Yes.
It's tiring. It's heartbroken. I felt so bad last night. Like it took me some hours before I could able to rest my head. That why this period? Because this election of a thing, it really helped them to accomplish their purpose. Because if this man in question didn't achieve his aim by being a president, this kind of a thing will have not happened.
Yeah.
I'm saying it. They might be making a move, but if such a thing happened, they know that the person that will be in charge, the person that will govern us, will call them out. But I was saying this, people don't know. When I say it, they say, I know. Because me, I know. They literally waited for this period. Because I'm very sure if it's another government, it's another president that entered, this thing is not hard. They are just making it to look hard. It is not hard.
Yes.
If they want to get the truth, today, today, the truth will come out.
The truth will be.
The truth will come out. I'm very sure that if our president comes out like he said, okay, I want to call, I want to be part of this justice.
Yes.
I want to know those that did this, it will definitely will know those that did this evil. But look at the whole thing. It's pretty obvious. So it's only God that can fight this battle. It is only God. I'm not saying other than making move that they won't get the justice, but it's pretty obvious that with the look of the thing, we still have long way to go. We still have long way to go.
My dear sister, my dear sister, God bless you.
You know what? Okay.
You see, I think me and you share the same ideology, and that is what I've been airing for all this while. Look, the system is pick and cherry pick. That is the fact. Remember the journalist lady that asked Sanwo-Olu the update about Mohbad autopsy? Sanwo-Olu flared up. He got angry as if she has touched on something forbidden. Yes. Look, in which serious country will autopsy report stay for 8 months? Tell me, which serious country will autopsy report stay for 8 months? So the system does not favor the poor. The system is pick and cherry pick. And that is why we are where we are today. But let's thank God the court has approved the DNA test. That is our hope now. Let's see what Wunmi will do next.
Let's see what Wunmi will do next. Because if you say you want to look, don't call him the president. No, the president has a lot on his head. The president has a lot in his mind. The president has a lot in that he needs to deal with. Mohbad issue should not be issue that's supposed to even get to the president. No. That is why the president have people like human rights for this, commissioner for that, governor, police, this and this, attorney general. This, do you understand? So Mohbad issue should not be something that the president should get involved before we get justice.
300 and You have one more. I'll do it and then they promise. I want to see you too.
No, my dear sister. But those people that are supposed to act on behalf of the president, they are the ones sabotaging these things. They are the ones, just like I said earlier on, they are the ones shielding Oba Elegushi. Why is Oba Elegushi name in Mohbad petitions to the police? Why didn't the police act? Did they question Oba Elegushi? There is a video surfacing online when some thugs wants to beat Mohbad. They even injured him in the back. And the people were saying they are sent by Oba Elegushi. Why? Why is it that now we are hearing Liam is for Oba Elegushi a day before Mohbad passed? Oba Elegushi car was inside the Liam Mohbad house.
You are still repeating it.
And so so and so date.
You never hear say na lie.
Wunmi was inside Oba Elegushi palace. Is it him alone? Why is everywhere in the north Oba Elegushi, in the south Oba Elegushi, at your back Oba Elegushi, and nobody seems to be questioning him? And now Arifa is calling him out. They are charging him for cyberbullying. The system do not favor the poor. Look, the only thing me I think in this issue, we should petition the international community.
Hello, sir.
Yes, my dear.
Hello. It seems that some people are not getting me in the comment section because I like clarity.
Can I just chip in something? I need to let
I could see that people are trying to throw a stone, probably that I'm accusing presidents of being the part of it. I never said that. I was only saying that these people, they did this thing because they know that with the whole situation of Nigeria, nobody will question them. But I just feel that I'm trying to analyze this for people to understand what I meant about the whole presidential president, Mr. President, you understand? What I was trying to analyze then was because I feel that being the president, if there are some people under you, they are not taking action.
Yeah.
You can summon them. Do you understand now? You can summon them that, oh, why do you something is taking so many times, like a longer time to accomplish?
Yes.
Shey you understand?
Good afternoon.
So
Good afternoon, everyone.
Official data, please mute.
that's what I meant. I never accused of being evil.
Somebody is talking. Mute.
Oh. I never accused him that it was part of people that killed Mohbad oh. So people should try and understand me clearly. I never call Mr. President out of being part of those that killed him.
Sorry, Bibi,
Thank you for the clearance. Yes.
good afternoon, everybody. Please, I just want to chip in something real quick. What I'm talking about the first inquest and the recent inquest.
Oh, God. Who dey play music now?
I'm not here to talk on. I've said it in the last inquiry.
Yeah.
He said that CY is the one that fights with Mohbad 2 hours.
They will give me copyright because of the music.
Do you know that when you are fighting with someone for 2 hours, the strength, how is it going to look like for 2 hours? Dragging him up and down. It didn't end there. When they got home, it continued again. It's like we have to take action about that. Mama said that he has something that he wants to say, but he cannot even reach Mama, Papa Mohbad. If there is anybody that can reach Papa Mohbad or any one of them. We should also let, as in, tell them this is what is going on. We also know what is their own opinion and what is going on. And because we need to know, even though if I didn't know, but the hosts have to know and come to tell the people that the real people that is fighting for justice for Mohbad, because we want to know, not we'll be shouting, talking here and there, you understand? Our summation, our contribution need to be heard. This is what need to, we need to do this, we need to do this. So that have to be there also. And the second one also, let us join hands together, not to be keeping malice, not to be having grudges to each other. Let's put hands together. It doesn't mean that you are the one that started it first or you came last. No, we are in the same lane with justice for Mohbad, and that justice we must get it. We're almost there. As I said it before, we're almost there. So that is my own contribution for now. If I have other thing to say, and I will say that because of there's people on the panelists, they have to also contribute. Thank you. God bless you all.
Yeah, thank you so much, Sandy, for that one. I appreciate you, Sandy. You have a couple of questions, and I will use the same publication to answer that. Omi Adenike, I can see your comments in the comment section. All right. Now I want us to think critically. I want us to think critically. Do not think about what Spending has said. Think about what Spending did not say. I'm not being biased. I'm not being sentimental. I'm not being emotional or whatever. I just want us to look at it like, don't think alone on what Spending has said. Think about what Spending did not say. Think about what Spending did not address. Think about what Spending only said few about, they kept quiet. As an investigative, we are all investigative.
I'm sorry for that. The reason why I said that because if you said that's the reason why I said that.
No, no, no. Sandy,
Let me just because there are more people here to contribute. So maybe later I will also bring idea about that what Spending have not said also. That's the reason why I said for the beginning.
No, Sandy, I'm only making it.
Please, can I just come in each talk, please, for clarification on this thing that Sandy just said?
I'm coming, Mommy Jokem. Mommy Jokem, I'm coming. I'm coming, Mommy Jokem. Mommy Jokem, hold on now. Sandy, I wasn't actually referring alone to, I was saying it's a general thing so that, we are kind of carried away. Thank you, Queen of Energy. We are kind of carried away with what Spending has said. Some of the things he said are very useful to us in this matter. The fight is very useful. You understand? I was looking at the money that was mentioned as that's a small amount of money. But on the other hand, I was also thinking, could there be also other money that was not mentioned? Do you understand? Could there be other form of cash or money that was not mentioned? Could it also be the motive? You understand? So I want us to think, not just to think about what Spending said. Don't be carried away with what he just said alone. Think about what he did not say. Think about the possibilities of there was a fight for 2 hours. You understand? He left. Was there another fight? You get, if there was a fight for 2 hours, he left. Was there another fight? If you understand, if I just want us to think broader. That is it. Let me quickly go. Okay, Mommy Jokem, you want to quickly address something, please? Mommy Iris, pardon me. Let me quickly go to Mommy Jokem. I'm coming.
Hey, I raised my G. I'm sorry for that. Some people were citing some comments while Sandy was speaking. Yeah, that is when we are saying ẹyin lohùn tó bá jábọ́ kò ṣeé ṣàjọ in Yoruba. When you want to say something, make sure you are being constructive.
With what you are saying. That is the implication of what was coming out of Iya Mohbad. She said, and I quote, "Mo ti forgive Ọmọ́wùnmí, mo ti dáríjì Ọmọ́wùnmí, mo ti fa ọ̀rọ̀ yẹn sí Ọlọ́run lọ́wọ́." And now, for her to now come out and say Mohbad was stabbed, so many people will merge it together that, okay, this is the reason why you said you are forgiven this girl. So that is what Sandy meant.
God bless you, man. That is the reason why I said so. Yes.
Yes, I just try.
So it's going to be a stab that, yeah, it's true.
From
They stabbed that boy to death.
because for her coming out now to say stab, so that means you forgive, you got forgiven Wunmi because she do. So that is it.
Okay. Yeah, thank you so much. Yeah, Mommy Joachim, thank you for that clarification. If you are here now, you understand the thought of Sandy concerning that the video in relation to what has happened in the past. The I have forgiven you, I have forgiven you. Mommy, no, Mommy Adenike, you still have to hold on for me for 1 minute. Let me quickly go to Mommy iOS. Yeah, Mommy iOS, let's have you. Mommy Adenike, I'll come back to you. Thank you so much. Mommy iOS, let's have you. Please, if you are sending request to me for the first time, I might not bring you up. I might not bring you up if you are sending request to me for the first time. I might not bring you up. You have to be used to this platform because I've been seeing your faces or your comments on this thing. But if you know you stand for justice, you can still make me know in the comment section. Thank you so much. Let's have you on.
Yeah, thank you so much. Good day, everybody. Thank you for having me on the panel. I appreciate it. You just said something which, from my observation, my own personal observation of the scenario, looking from the perspective of Mama Mohbad and CY, any part of this story that they actually talk about, yeah, something happened at that point, but they will put somebody else in the scene of that event. Now, I'm so happy, she came out to say the issue of stabbing, which is something we have analyzed over time about this stabbing and the plaster on the chest and things. And all this collaborates with the issue of the huge amount of blood that stained the duvet. Now, so there is a stabbing accepted, but who did the stabbing? You will see now that she has posted Baba there or Baba representative. That means something at that thing happened, but they won't put the right person, they will never talk about. They will switch that thing back on Baba. So we should hold on on that point. It is what really happened. That is one, was it the strategy I have seen both of them play out on. Now, Spending said three people were upstairs when they got back home. That was Mohbad, CY, and Adura, right? Three people were upstairs. Okay. Now, and he said the fight continued between Mohbad and CY. And according to Adura, because I want to be basing my fact on what they said, right? Based on what Adura said at the inquest, he said he went to give his brother the phone, right? So at the time when two people are fighting, this fight, don't forget, had been for 2 hours in the car, and now it continued at home. Who do you think at that point Mohbad will be in his right senses to be in need of the phone? He will never call the brother, "Bring my phone." So why is it that it was at that time Adura went to give Mohbad the phone? Now, another thing I want you to look in this case is that, okay, let's assume, according to him, he said when he went to give the phone to the brother, they didn't open that door completely. Somebody stretched the hand and collected the phone. He was trying, is that not what he said? I need to know.
Yeah.
That he didn't see inside the room clearly.
Stretch the hand. Somebody stretch the hand.
They just opened it briefly and collected now.
Yeah, someone stretch the
So let's assume it was still CY and MohBad that was in the room. Let's assume. So you went there, somebody collected the phone and you went back. Now the question is, what instrument was used to stab MohBad? Is he trying to tell us that there is a knife already in that room, or was it Adura that brought the knife? I don't know. I'm just thinking. Because he said we should think outside the box. He went there. So was it the phone he went to give, or was it something else he gave her? We need to know. Remember, also in their narration, he also said he was cooking. Both of them were lying. I was the one cooking jollof rice. I was cooking fried rice. Of course, a knife can always only come from the kitchen. I don't see any house where you have knife in the bedroom. I don't know if you can help me pull this together. That is somebody was cooking, went to the room. Afterwards, we had issue of stabbing. So what? How did the knife move from kitchen to room to stabbing? I don't know. I'm just trying to bring out some things there. So now the mother said people are trailing her. CY said people are trailing her. And if you twist the other side of the coin, you will see that it is their camp that is trailing people. So I told you, anything that is happening, they will say it, but they will twist it. They are the ones trailing people. We can see the narration of how they picked Arifa, how they picked Westo's wife. It is clear. Now, looking at the event of, having the 1 year birthday of Liam, Liam is his son. He has his own destiny. He has his purpose for coming into this world. His purpose may even be just to expose all the secrets that has been going on, what MohBad has been suffering. That may be the only purpose. I'm just saying it. But everybody is born for a purpose. We all know that. We all believe in that in one way or the other. Now, even if at all it was okay, very, very, very important, to celebrate the birthday of the child. Let's assume that is the most important thing that they want to do that day. Now, was there any point during that celebration when they had to give a 1 minute silence to MohBad? Please, I just need somebody who knows. At least, let's say it is something you must do. At least you must still respect the dead in that event, no matter what. I don't know if you are seeing the picture I'm trying to bring.
Yeah. Yes.
Let's say it is a must do, but at least there must be within that event, maybe at the beginning, let us respect the father of this child that we want to celebrate because it is important. Did they do that? It is glaring. See, as I am now, no matter what we want to do in my family, my dad, I with my dad is he passed 22 years ago. No matter what we still want to do, we will still do that 1 minute silence, in remembrance of him. So, was that actually done? If not, then I don't know what you are thinking, ish. So I rest my case here. Thank you.
Thank you so much, Mommy Harris.
I must talk. You will know.
What I know, Mommy Jokem, don't talk.
IRS.
Mommy Jokem, don't talk. You, mommy, you like violence. You have put violence in Mommy Harris' voice now. Eh? She's just saying it coolly, calmly, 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 calmly. But it's the voice of violence. It is, mommy. Please, please. If you are in the same box, if you are on a panel, I mean, you are part of the panelist with Mommy Jokem. Please and please, Mommy Harris, don't sit beside Mommy Jokem again. She is transferring violence to you, please. Ha. Eh? Look at the question you are asking now. You two now, you have joined the violence department, but your own voice is calm.
I'm a quiet violence person like you are.
See, you see, and before she's not like that. She's not like that before. Eh? Okay.
Thank you so much. I promise before I make comment on Mommy Iris submission, I promise every hour on the hour to always give us update on Mr. Arifa. Golden Seal, you see Golden Seal is laughing. You see? I just don't let me talk about Golden Seal. I will keep me for now. Yeah. Now, I promise every hour on the hour to always give us update. The last update we have about Mr. Arifa is that he's still in the police custody, and unnecessarily, our legal team, the lawyers are on ground to make sure that everything goes well, to make sure that he's being released. Thank you so much. That is that about that. Mr. Westo is fine. He is in a good place. The place he is, I don't know. We don't need to know. It's none of our business. Then Mr. Westo's wife is doing good. She was released day before yesterday. Thank you so much. That is the hourly update on the arrest and everything that revolves around it. Thank you. And please let me quickly state this now. Don't ask on this comment. I mean on this in the comment section or on the panel. Don't come and ask us what is the way out. Hmm? Please don't come and ask us what is the way out. Don't ask me what is the way out. I don't know the way out. The legal team and the lawyers, they are the one that knows the way out. None of my panelists knows the way out. They are handling it there. If there's anything for us to know, we're gonna know it. Thank you so much, Mommy Iris.
Oh, I beg, there's something I want to ask, please. Can you permit me to ask? And I don't really understand it, so I don't know if you can throw more light on it.
You can go ahead. You can go ahead.
Can I? Okay. You know, Spendy said that, is it when Spendy was saying that when they were, when Mohbad life was lifeless and they tried to call nurse, is it when after he left or he came back again? Because he also said that they called him 2 o'clock, I mean 1 o'clock on Tuesday. So the question I'm asking now is it when he saw the body or injury? So why are they calling a lawyer? What are they going to treat?
Hold on. Hold on. Let's get your question very well. Let's get
Okay, my question is this because Spendy said that they try to call lawyer. So what are they calling lawyer for to do? Is it that maybe the injury that Mohbad has, because he said that that injury that Mohbad has, that injury is not is not supposed to make
The lawyer that you're talking about or the nurse? Lawyer or
Nurse, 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 not lawyer, nurse.
Mohbad demand. Yes,
Sandy, Sandy, are you talking about they call the lawyer or the nurse?
yeah. The nurse, sorry, the nurse, sorry.
Please, let's get it right. Let's get it right.
Yeah, the nurse.
Let me let me
So he said that they called the nurse. Is it because of the injury? That's the reason why they are calling nurse, because the injury that they said that a Prime Boy give to Mohbad, is that the injury they are calling nurse for, or the stabbing that Shiwa give to Mohbad? Is that the I want to know why are they calling nurse for that injury?
Sandy, Sandy, please.
Sandy, Sandy, hold on.
Sandy, please.
Hold on, Sandy.
Yeah, you sure, just give me 1 minute.
Okay, ma'am.
Okay,
Spending did not talk about leaving Mohbad dead. He left Mohbad alive.
okay,
He was outside when they called him that they needed a nurse number.
okay.
And he messaged a nurse. According to Spending, he messaged a nurse, no response. According to Spending, he sent the number to DJ Bamis, and Spending was not aware of the presence of the nurse in that house, according to Spending. And according to Spending, that injury that Mohbad sustained at the venue of the show, due to the anger when those guys was asking him for money, and he now hits the Prado Jeep. And he said, according to Spending, he said nobody can tell him that that scratch end Mohbad. And according to Spending, the partner promised to end Mohbad career.
When you analyze ends Mohbad career, we can analyze this in 1,000 times. That's it, Sandy. Just to clear some things so that people will not misquote you.
Thank you so much.
Okay, Mama, I understand you now. Comment section, I did not confuse. I just want to clarify something, okay? You are the one that is confused, okay?
Sandy, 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 hold on.
You are mad.
Sandy, no, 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 no. I'm not going to tolerate that, please. I don't like that language.
Sorry, sorry, sorry for that.
No, you're gonna take it back. Nobody's mad here.
Sorry, nobody is mad. But look at the way you say I'm confused.
Yes, let me handle it.
I just want to clarify something to know.
That's the reason why I am here. Let me handle it. We respect ourselves here, please. And you know I respect you so much. Thank you so much. Everybody in the comment section, I'm sorry about that. You know the way it is sometimes when it comes to JUSTICE FOR MOHBAD. Please, we are one big family. I'm sorry for that. For that statement. Please, when we want to make our submission, let us get it right. You understand? That is why I give enough time. You know, before, if you did like before, I used to rush people. I would do like this. People will be rushing. People will be rushing. But now I want to give time for people to make their submission. Mama Adenike, I'm coming over to you now. I want to give time for people to make their submission without actually missing words. Thank you so much. Another thing I want to say is that I'm not sure there is anywhere where it is said that Wunmi stabbed Mohbad. I'm not sure there is anywhere where it is said that Wunmi stabbed Mohbad. We are just trying to relate this issue with this issue. You understand? To make sense out of it. When we relate this issue with this issue, just like Mommy Jokem said, or just like Mommy Jokem gave us an understanding the other time, we'll be able to join this one with this one and make sense of it. Yeah, so thank you so much. I really appreciate you. Once again, everybody in the comment section, I take responsibility. Thank you so much, ST. Thank you. Sandy, my beautiful sister, you know I love you. Thank you so much. And yeah, Mommy Adenike, let's have you 1 minute before I go to B2 baby.
Just a quick one because I'm ready to go to work now, please. So what I want to say is not about, I don't all this analysis, I don't like it, it's repetition to me. But I just want to educate our people here, our youth that are here today, and those that will record this and will go viral. Please and please bear it in mind. Prepare your mind. Don't say because anybody pull down, you are going to be down or you are going to be disappointed. Don't be disappointed at anybody that drops now, either male or female. We're still going to see more people that will pull down. It is God's doing. Not all the Israelites got to the promised land. We might started this journey, not all of us. Kò ń ṣe ti kú, Ọlọ́run ò ní jẹ́ kó jẹ́ ti kú. Not all the hosts that will be able to continue doing what we're doing now. So torí pé because we are the same color, we came from the same background doesn't mean we have the same thoughts or the same understanding. Bear it in mind. Don't be carried. If you see any host that drops today, just ignore, pretend as if you don't see anything. Please, we don't need all these. Ẹ ṣe bíi pé ẹ̀rí wọn gbogbo akọ́lá máa parí kinní yìí. Ọlọ́run ti gba ògo àwọn ẹnìkan. God has taken some people's glory and he has given it to the people, to his people. Àwọn tó ṣe tiẹ̀ tó nífẹ̀ẹ́ tí wọ́n máa ṣe lótìtọ́ àti lódodo. Don't be fooled with any, don't be carried away with anything, because not all of us that are coming out, including me, don't trust me. You don't know my mind. Maybe I've been paid. I'm just coming out to just cajole you people. You don't know. I'm just using myself as an example. But may God deal with me if I do that in corner or in open. Not all of us are genuine. Some people are just coming out. We have motives. Please, if you see any host that drops today, just leave them alone. Don't fight. Nothing. Prepare your mind. Thank you. I will see you all tomorrow. Bye.
Thank you so much. Mommy Adenike.
You can drop me. You can drop me because I'm going to work now.
Okay. Yeah, thank you so much. Thank you so much, Mommy Adenike, for that wonderful one. I want to say it, I don't want to talk about it, but since she brought it up and she's also an amazing host in JUSTICE FOR MOHBAD, I just want to say this that let us respect also. Sorry about that.
Let us respect also everybody's decision. There's a reason why people make decision. Let us also see that we respect all other people's decision when it comes to some certain things. Yeah, some people left and they are back. Some people left. Some people can come back. Do not, you didn't join JUSTICE FOR MOHBAD because of me. You joined JUSTICE FOR MOHBAD because you felt like doing it. So even if I'm not here, you should still be around to fight for justice. And I always say that even if there's only one person that is left in JUSTICE FOR MOHBAD, MOHBAD is going to get justice. So let us respect the decision of anybody that says, okay, for now, I'm answering off the JUSTICE FOR MOHBAD. It is not because of being coward or something. We don't know the reason why the person is making that decision. So let us respect the person. Yeah, thank you so much if you are just joining. God did. Thank you. I'm okay. B2 baby, my wonderful brother. Let's have you. B2 baby, thank you so much. B2 baby, let's have you.
Yeah, good afternoon, everyone. Let me start from you. Thank you very much, and thank all the panelists for putting hands together, for still being on the lay of JUSTICE FOR MOHBAD. Because we all saw the distraction of media, because this distraction have brought a lot of people down, because people see the people they are looking up to and they see them going down. So some people decide to go down, but that's not where I'm going. I will ask what my sister said before she just left. This justice of MOHBAD, when we started or when they started or when we started it. So there are some people who started it when the buying just started. So as I'm speaking now, they are no more there. They are no more for justice. And secondly, it's not all hosts that shout justice for MOHBAD that need justice for MOHBAD. So, and what I want to say is this. It doesn't matter that, let's assume I'm a host. So today you see me, I drop out of the game. It doesn't matter because maybe God used me to tell you one or two. Then at the end of the day, I drop out. So I have already said what I want to say. Other people can pick from there. And remember, if God removes something from you, he give to other person. And sometimes God give you talent to use. If you waste it, you don't want to use it well, and you know the truth you are coming, you take it from you, give to the right person so they can use it. So that is it. So in JUSTICE FOR MOHBAD, let us be smart in this game and let us focus. I understand that the information is something else. Yes, let us carry information that is right. Let us do things that is right. When you go to inquest, like for example, you go to inquest, like the other time they go to inquest and they said the king convoy was in the inquest, and it's not true. This kind of things, don't let it happen. So let us be sincere. If you are for justice, you don't have to add anything. Don't add what you don't hear, because you are there. You are the first person who carry this information. So when you are bringing this information to the public, please tell the public exactly. If they said in coroner inquest like this, tell us they said like this. If you see anybody in the inquest, you see each talk in the inquest, tell us you see each talk, not you see each talk, you are telling us you see Joker. No. Somebody you see, they tell us you are seeing this person, and everything you see, anything you know, and you are being you the first person or the host. Because you know what I noticed in getting justice for MOHBAD? We have problem within ourselves, even we that need justice. We have some problems, some minor issue that is giving us stress, that's not supposed to be giving us stress. You understand what I'm saying? Because I don't know how to say this. Sometimes in life, when we are looking for a way out like this, and something like this came up, we that everybody cannot join in this JUSTICE FOR MOHBAD. I cannot say all the hosts to join together. It cannot work. It can never happen because not everybody that shouts JUSTICE FOR MOHBAD are for justice, as I said before. And not all hosts that you see on TikTok, in every other platform that shouting justice every day that need justice. So we have to be watchful. And some of them, they bring out false narration. They bring out false, they know what is not right. They push it to you. They might be a sent to you. They form a sent to you that they have the right proper information for you. They start pushing that information for you. Now, you as a host, you will not think you have the whole fact regarding to what they told you. Then you just come live, you start pouring it out. And meanwhile, if there is no fact, like if I should come to you, I'm talking to each talk now. I should come to you tomorrow. I say, oh, I saw, what is his name? I saw Sam Larry in oh, yeah.
Yeah, B2 baby, B2 baby, B2 baby.
Thank you so much. Let me quickly this here. I think I'm actually engaged here, but I'm seeing the comments in the comment section. But people are saying you should slide, let it slide. Don't put the blame game on some these things. Mommy Jokem, please let me address that, please. Mommy Jokem, please let me address it.
Okay, I should address that, Abi.
Yes, ma'am.
Oh, B2 baby. How are you, my brother? Please.
Good morning.
Do you know one thing?
Good morning. Good morning.
Like when you are a justice fighter, an activist, this kind of a thing do normally happen. All what Arifa has been saying, he has been gathering.
I'm not talking about Arifa. Eh? I don't want to talk about Arifa in this platform.
No, I'm just using him. I'm just using him.
No, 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 no. What I'm saying is not for Arifa, please, man.
I'm just B2, just to clear some things.
I don't see anything I'm saying now.
I know, I understand, I understand, I understand, I understand, I understand, I understand.
No, not for Arifa. Please. Not for Arifa. What I came here to say is not for Arifa one day. I don't want to talk about Arifa.
I understand.
I have a reason for that.
I just use his name.
Not Arifa.
I just use his name.
Please, I'm saying this for everybody.
Baby, B2 baby, B2 baby, B2 baby.
I'm not saying this for Arifa.
I am the one that asked her.
I just use his name.
I'm the one that asked her.
You know, there are some people that spread false narrative. There are some people that spread false narratives. And there are some people that are in position of like setting up their fellow hosts, their fellow human being, their fellow neighbor, their fellow friends. That is how life is. But what you are saying, you are 100% correct. You are 100% correct. Like we don't work on rumor. We analyze and discuss based on what comes out from those people and their interview. So why we are saying let it slide, let it slide. We have passed through this stage. We don't want some miscreants to be coming to this platform that does not belong to Justice for MOHBAD and be writing some abusive comments towards our hosts. That is why we are saying let it slide. Not that we are faulting you, you are 100% right. We just want to move ahead of that. That is it. Thank you so much, Bitu.
Okay, man. So as I was saying, the for I don't want to say that anyway because when I was in the comment section, there is something the each talk have said before that makes me not to say anything regarding to Arifa here. And since they pick Arifa, they have been sending me the I don't know how to explain it. I've been receiving a lot of things regarding to the arrest and some things or where they are or where they know. I don't know if it's true, but I don't want to say that now. That is not why I'm here. But what I just want to say here, for Arifa, I can say the setup because according to what I'm hearing, I don't want to be explaining. I've heard a lot about that story, but the story is somehow. Let's wait till Arifa go come out first of all. So that is that we hear from him direct. So let's leave Arifa aside. Arifa will come out. Arifa will come out by the special grace of God. The thing now where I'm going to the audio, the things you guys were saying, the audio or the video Mama MOHBAD release of recent regarding to Papa MOHBAD sending some people or some group of people to buy MOHBAD, or to stab MOHBAD. What I think is this. Let's assume something like this take place. We really take an action. You take an action against this, and when you take an action, when I mean an action, Iya MOHBAD need to be arrested. Sorry, she need to be arrested for what she did. And when you arrest her, interrogate her. Very important, because she need to come up and explain to say, oh, I said he sent some group of people to take this boy down. Then she will not explain to us who are the people he sent. One, two, who are, who are, who are, who. And meanwhile, we have a lot, a lot, a lot she have done before. She have done a lot of damage to this case. Starting from the very first day we lost MOHBAD. Because I can't say when they lost MOHBAD, we are the one who lost MOHBAD because I don't know how to explain this. Since we lost MOHBAD, we have a lot of videos or audio circulating, even viral. When I mean viral video of her, as in she condemned, as in she condemned this man as if she's an enemy to this man. And the other part of it, where I'm afraid of them, if she don't shoot us, the wife, the so-called wife will shoot us.
Guys, I'm going to stop the live video and start all over again, okay?
Now we have opportunity to hammer them, as in See, there are some arrests we will do.
Just hold on there. Because I don't want it to be too long. It's already 2 hours 30 minutes.
They will leave Arifa now because from there they find out that some things will come out from there.
So I will stop it and then start all over again.
I'm telling you without force.
Just
Because sometimes we wait.
let me wait.
I understand that we have to call on coroner inquest to bring her there.
So let me just wait for another 10 minutes.
That is too long. That is something else. Do you know how to get justice in a case like this? You take action. If it's lie, if Baba Mohbad know that he's not the one who sent them, yes, you take action for that. Or the legal team take action for that. When I mean action, it need to be by now. It need to be somewhere, somewhere, not at home. It's not possible. Okay, each talking, let's assume Baba Mohbad was the one who made mistake and do that kind of act. Do you believe Baba Mohbad will be outside? No. Listen again. The video, the viral video or the viral threat they have been giving to this man right from beginning. If Baba was the one that did that mistake, oh, by now, Baba will be something. They will love Baba and his spirit and his shadow. That aside also. Now, in this Mohbad case, the way I'm seeing it now, if we said, okay, according to the comment section, let's take this woman to coroner inquest. That case will still be somehow each talk. If for we to really hammer this case, for we to really have victory over this case, for we to really have power over this case, they need to start to make an arrest. Because you have the fact of why you are arresting me, you have the fact. If I'm to arrest you, I have the reason why, and I have everything. I have the proof. I have the, as in, you have everything. So what are you still waiting for? Because the person you are waiting for will never wait for you. The person now that you are thinking you want to prepare a table before him, before the presence of the enemy. He will choke you down in the presence of your enemy. Because there are some steps. If you see this justice of Mohbad, there are some steps we have come across, we have entered before. Then we miss it because we don't do the right thing at the right time. We will be saying, we are doing it, we are on it, we are working on it, and things are not right.
So guys, let me stop it and then I will start all over again.
If this is right, let me tell you, brother.
Huh? Please click the like button for me.
You see, this Arifa arrest, I don't want to go far in it.
Click the like button before you go out.
You see Arifa arrest, I think it affects Baba as I'm speaking now.
I am still here. I'm just going to stop the video and then I will be back.
It can lead Baba to depression as I'm speaking now.
Okay. Thank you, everyone. God bless you.
If something is not being done,
Don't forget to click the like button.
people might think.